Mi lọ ẹyẹ tí ń kélé jùmọ̀ rè o. Aládé ńlá, dákun sílẹ̀kùn ògo mi sílẹ̀ o. Torí orúkọ rẹ jù ayé ayín mú. Dádì, tí mo bá gbà á ládùúrà, wọn á máa fi mí ṣe yẹ̀yẹ́. Àgàgà tí bá fohùn tí mo ní ìyan ẹlẹ́rù ni. Yé! Wọ́n á sọ pé kí ni?
Mo ṣe ń pariwo Jésù Jésù, ṣọ́ọ̀dẹ̀ ní jẹ́ àsùnmọ́jú.
Ó yá, mo fẹ́ kó ṣe ìyanu fún mi tójú á rí. Dádì, èyí tẹ́tí agbọ́tẹ́nu yóò sọ. Torí àwọn ayé ẹlẹ́nu rẹ̀ sọ tán ò bá ríṣẹ́ àmì àtiṣẹ́ ìyanu rẹ̀. Wọn ò ní gbàgbọ́ pé lótìtọ́ gan ló ń bẹ lẹ́yìn mi. Bàbá mi o.
It's on the website. Evil eye blocker. Evil eye blocker. It's on the website. No more monitoring spirits. It's a special seed.
Mo súnmọ́ oníwọ̀n ẹgbẹ̀je. Alábẹ́ inú àṣà tí ó. Mo mọ̀ jìnnà sí ọ ní ìwọ̀n 600. Mo sálámọ̀ fún ọ òjíṣẹ́ ńlá. Tó àpèsè orí adé rẹ̀ tó rárá bá fi òun gangan lọ́ba máa pa. Bí wọn lọ́rùn bá lò wí mọ́. Bàbá ńlá ẹni tó tó pé customer care rẹ̀ mú o máa rí. Àbí bí wọ́n lọ́rùn mi bá ń sọ̀rọ̀ lọ́wọ́. Ta ló tó gbé ojú ẹ̀
SK.
Ta lẹni náà?
Pé kò dákẹ́ jẹ́? Ìwọ náà ni ó.
Wọnú wọnú ọlá. Àfọlá.
Ọlọ́lá ńlá ọlọ́lá tí fojoojúmọ́ fọlá bora. Onílé káyà, káyà kájẹ, kájẹ kámú kámú káyé ká tó ti lọlé.
Happy Sunday to everybody.
Ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní sílẹ̀ ní gbẹ̀yẹ̀wò. Oní ká máa ní,
Kárí ọlá.
ká máa jẹ, ká máa mu, ká máa ná, ká máa lò, ká sì tún máa fà. Ọlá kùkù tán Elédùmarè tí ń fọwọ́ ọlá ṣe wúre. Dáńsákì ọlọ́lá tó rẹra. Tí gbogbo ayé á máa pè alábẹ́ inú àǹsà sí.
Fàdùn sínú
Ayé mi, kí máa mọ̀ kóró. Owó gidi ṣìkẹ́ mi,
kí máa mú ṣì Fọmọ rere
mọ́. pọ́n mi lé,
ọmọ
yòókù. Àlàáfíà sọ̀rọ̀ mi, kí má ṣe bálabàlà.
Bẹ́ẹ̀
mi wò, kí má tómi adágún o.
Ìdí ìjì mo jí lówùrọ̀. Mo bá gbàgbọ́ mi ṣáájú. Mo bá búbú níwájú rẹ̀ o.
Èrè ọjà jẹ.
Mo tún Ráyọ̀, thank you for sharing.
Bí bá ń wakọ̀ kí n má fi gbó sọ́nà o bàbá. Ọgbọ́n inú mi má jò dọ̀gbọ́n ọlọ́gbọ́n.
Túnmí ọmọ ọlọ́pẹ́ wọ̀.
Láti mọ̀ ọ́n ṣe kí n lè rójú ráyè o.
Àwọn ọmọ mi kọ́ ní.
Kí má mọ̀ kóró. Owó gidi ṣìkẹ́ mi, kí má mọ̀ ṣì mọ́. Ọmọ rere pọ́n mi lé, kó máa yọ̀
Ọmọ tí mo máa mú
Àlàáfíà sọ̀rọ̀ mi, kí má ṣe bálabàlà. Ẹ iṣẹ́ mi wò,
Kí má domi adágún.
Ṣebí wọn láláṣẹ ọ̀run, ọba tí torí ẹni ṣe. Yàgbó yàájú o.
Meta Glow Cosmetics.
Fáìlì níbẹ̀ níwájú rẹ̀ o. Tètè fọwọ́ sí ojú ayé mi. Orí ọ̀tá mi lè
Ọmọ ọlọ́pẹ́ wà. Àwọn ọmọ mi ẹ̀ ń kọ́ bẹ́ẹ̀ kálàáfíà wọn wà.
Ire tó yẹ kó bá mi lówùrọ̀. Bàbá má jẹ́ kó lọ ọ̀sán fún mi.
On YouTube, I'm streaming on YouTube and TikTok.
Ayọ̀ tó yẹ kó bá mi lówùrọ̀.
Esabod Official.
Má jẹ́ kó bá mi nínú sáré. Bàbá o, ìrònú ní ìfẹ́ fún
Stella Ajíṣebútú.
Bàbá
Má jẹ́ kí n hypertension.
Ọwọ́ rẹ̀ fèyí sí.
Fàdùn sínú ayé mi, kí má mọ̀ kóró.
Bàbá mi.
Owó gidi ṣìkẹ́ mi, kí má mọ̀ ṣì mọ́.
Bàbá ńlá. Bá mi.
Fọmọ rere pọ́n mi lé, kó máa yọ̀
Ọmọ tí mo máa
Àlàáfíà sọ̀rọ̀ mi, má ṣe bálabàlà.
Fọ́lì bí fashion.
Ẹ iṣẹ́ mi wò, kí má dòmí
Má dòmí adágún.
Fepo sí àtùpọ̀ wa kó máa jó lọ, kó má ṣe kú sójú ọ̀nà. Ṣó èdè máa létí kẹ́ máa kọjá rádaràda. Ẹ bá mi share sáwọn contact yín. Betty Pretty, you welcome. Shidak Kitchen, Shidak Kitchen. Orúkọ yẹn ló familiar, Shidak Kitchen. Ṣé ìṣe lady tó ń ta oúnjẹ ní Tanzania fún mi nìkan yìí nígbà tí wọ́n wà sí Tanzania tó ta oúnjẹ fún mi?
Ìwà ló nílé ọlá.
Fọlá fún wa.
Bàbá onílé ayọ̀ mi wá.
Ayọ̀ fún mi, ayọ̀ pípé
Tí wọ́n ń pè láyọ̀. Ọlọ́run á fi ayọ̀ fún yín kọ́dún tó parí. Ẹnikẹ́ni ò tá bá bí nínú obìnrin
Tàbí nínú obìnrin
tó fẹ́ dí mi lọ́nà.
Tó fẹ́ ní má ṣe tèmi.
Ìbànújẹ́ dí ipò ayọ̀ fún ìbànújẹ́ wọ 2026 fún wọn. Ẹni tó bá fẹ́ dí yín lọ́nà. Ok, Cairo, mo sábà porúkọ yẹn ló family ẹ̀. Báwo ni ìdí, báwo ni business? Láyé mi mi ò tí ì gbọ́ rí kọ́mọ ológo kó máa tàràkà.
Ẹni tá a bí tògótògó máa tàràkà láyé yìí.
Àbí kó máa sá kólóbó kólóbá.
Àbí kó máa sá kòròbá kòròbá.
Kó tó rájé jẹun.
Alábẹ́ inú àǹsá sí. Dákun sí abẹ́rẹ́ sílẹ̀ o.
Òtútù ayé mú mi.
Omi òtútù ayé mú mi. Ìhòòhò ayé mi ni mo wà yìí dáṣọ́ bọ̀ mi.
Are you ready for my 65 birthday in America in April?
Solution ni torí mi ò máa máa ní kẹ́ni tó ní màdẹ̀ ní mọ́.
Bí ẹnikẹ́ni kó má ní mọ́.
Mi ò sọ pé kẹ́ni tí ò ní
Ẹbí bó ṣe ń ṣàdúrà mò ń ṣe ti yín mọ́.
Ẹ̀rù jẹjẹjẹ ráyè tẹ̀sẹ̀
Ẹ ráyè jẹ́ṣẹ́ ọwọ́ wa lórúkọ Jésù, ẹlẹ́lẹ́ni ò ní gbàṣẹ wa ṣe.
Ikú ò gbọ́dọ̀
Bá mi rò
Kú sí.
Tó bá ro àìsàn kan wá, rán ọ̀fọ̀ ẹnikẹ́ni.
Sí
Ìfẹ́ mọ̀ bó ṣe lágbára tó.
Bó ṣe ìyá tó bí mi ní.
Tó fẹ́ dí wa láyọ̀.
Kódà bó ṣe pọ̀ sí mi gan.
Bá fi bànújẹ́ dípò ayọ̀.
Bóyá
Kọ́ máa ṣọ̀fọ̀ nílé wọn. Kọ́ máa ké nílé wọn. Kọ́ máa ṣọ̀fọ̀ nílé
Pariwo mo pé nílé ọ̀tá mi, ọ̀tá tó bá ní mara yè jẹ́ṣẹ́ ọwọ́ mi.
Ọ̀fọ̀ àdàbí tí bá gbèrò sí wọn láyìíká. Ọba mímọ́ kọ́lá máa ṣọ̀fọ̀ nílé wọn.
Alágbàwí wá lọ́wọ́ ayé o.
You are welcome. Ìṣẹ̀dá Abọ́sẹ̀dé Abíọ́dún náà YouTube, welcome. Ẹ fi ya yín hàn wá 64 going 65 in March.
Dákun gbà mí o.
Wọ́n ti rojọ́ mi fún. Wọ́n ti rojọ́ mi fún bàbá lábúlé.
Wọ́n ti rojọ́ mi fún.
Wọ́n ti rojọ́ mi fún olórí burúkú omi tó kù. Tí ìgbà wo rán mi lọ́wọ́ wọn, ìwọ nìkan ló yẹ.
Dádì.
Dédé ń tán sọ lọ́wọ́, ìwọ nìkan ló lè mọ̀ ó.
Alágbàwí wá gbà mí
Mi lọ́wọ́ ayé o.
Ṣẹ̀dá mi, dákun gbà mí o.
Ìṣẹ̀dá mi, dákun
Ìṣẹ̀dá yín á gbà yín lọ́jọ́ tòní.
Wọ́n ti rojọ́ mi fò ní ṣègùn. Kí ni mo ṣe?
Wọ́n ti rojọ́ mi
Fàlàwọ̀.
Wòlíì èké gan tí gbà wo rán mi lọ́wọ́ wọn, ìwọ nìkan. Gbogbo tó sọ lọ́wọ́ ló yé. Agboola Motors International. Àwọn tó tún ta mọ́tò kan tó ń fún mi géètì. Àwọn tó tún ta mọ́tò. Ee.
Gbèsè rẹ̀ dìde.
Holy Michael.
Àjàgùn ńlá o.
Metatron.
Gbèsè rẹ̀ dìde.
Metatron.
Ó sóyà.
M Metatron.
Adéyàgò.
M Metatron. Oṣó ẹ̀yàgò.
Adéyàgò. Ó wá gbọ́ tí èmi ṣe lónìí.
Àwọn ta ló yí mi ká? Gbọ́dọ̀ mọ́ jù nígbà yìí.
Ó wá gbẹ́jọ́ mi jà lónìí gbogbo ènìyàn. Ó wá gbọ́rọ̀ mi ròyìn àwọn èèyàn ló yí mi káàkiri.
Oh, Holy Michael. Holy Gabriel. Holy Raphael àti Uriel. Holy. Ẹ fi dàgbé wọn lórí. Holy Michael àti Uriel.
Ló mú mi sọ pé dẹ́ndẹ́ ń bùlà.
Ìwọ láláàfin àkọ́kọ́. Happy Sunday to everybody. Yàgò yàjò. Tí wọ́n bá lè pàṣẹ rọrùn sáyé mi, ayé á mọ̀ pé o pé mo ti tẹ̀ kí ọ̀tá mi. Bá kò easy. Hello JMK Beauty and Spa. JMK Beauty Spa and Spiritual. Àwọn spiritual wa nù. Àwọn spiritual wa nù. Iṣẹ́ alágbo, iṣẹ́ spiritual ò papọ̀. Iṣẹ́ pastor ò papọ̀. Iṣẹ́ àfá ò papọ̀. Everybody ló ní ingredient. Am I right? Ẹ̀yin tẹ̀ ń tẹ̀wé àtẹ̀gbò. So tẹ bá rí olórí burúkú ewúléwé kan tó fẹ́ tako eléwé, àǹjọ̀nù tó ní ewé tó ń jẹ́ Raphael àti Uriel, wọ́n máa padà lẹ́yìn. Condiment wa ò papọ̀. Ewé tèmi ń lò ó mọ̀ tí mò ń mix tó fi ń jẹ́.
Èyí tí wọ́n ń lò tó fi ń jẹ́ mi ò mọ̀. Torí sí anything spiritual, iṣẹ́ àánú ni. Ìgbà tó lè ń ṣe àwọn mùsùlùmí tó ń bára wọn jà, èmi ò tí ì rèléwé kan tó kọjú ìjà sí mi o. Bó bá dẹ̀ gbé ìjà wá, wà bá mi ń bẹ̀. N tí àgbàlagbà fi jọmọdé lọ máa fi. Ewé wọ̀ papọ̀. Èmi lè mí sí ingredient 40 fún diabetics. Wọ́n lè mí sí mẹ́ta kó ṣiṣẹ́. Iṣẹ́ wa ò papọ̀. Iṣẹ́ ewé àtegbò is complicated. JMK, am I lying? Beauty Spa and Spiritual. Ẹ contact wọn. Tó o bá ti mú agbára òkùnkùn mọ́ agbára ewé àtegbò, ó máa máa dún fún ẹ bó ṣe ń dún fún mi. Gbogbo tí mò ń fẹ́ lọ́lọ́run ti ṣe fún mi. Ìrógun ẹkún ló mi ìró ogun ẹkún, ogun àárẹ̀ lórí ọmọ, lórí ọmọ ọmọ. Ọlọ́run ti ní mi ní tọrọ jẹ́ ní tọrọ mu. Ó ní kí n ṣáà mọ fò kiri. Mo ṣe títọ́ kéde lánàá ni. Kí là ń bá a ká? Every month báyìí máa travel out of the country. Nítorí pé iṣẹ́ wa is a lesson for everybody. Unless tó bá ń lo agbára oṣù àtàjẹ́, you can kórí burúkú ẹ tó o bá ti gba lane mi kọjá. Iṣẹ́ ìtúsílẹ̀ ní iṣẹ́ ewé àtìgbò. Àwọn màlẹ́kà kan ló dẹ̀ la fi sí nǹkẹ́ ewé tí wọ́n pè ní ọ̀sán ní Yorùbá, tí olóyìnbó ń pè ní Archangel Uriel. Ó ló léwé. Ó máa máa jẹ́ fún ẹ tó o bá ti lo àwọn ìyá òṣòmọ̀rìndà shit yẹn, àwọn olórí burúkú arógbáṣọmọ́balẹ̀ shit, tó o dẹ̀ gbàgbára lọ́wọ́ ẹ̀mí òkùnkùn. Ìwé máa máa jẹ́ fún ẹ. Kò sí secret kankan. Ó dàbí táwọn míì bá pè mí, "Ah, mummy, ẹjọ́ máa ẹjọ́ àṣírí ọ̀la," kí n fà hàn àwọn ọmọ lọ́rọ̀ kan ṣá. Àṣírí ọ̀la mi, àṣírí ọ̀la mi is hard working, is hard working. Torí ti yẹ kí n jáde earlier, mo ṣiṣẹ́ because àwọn èèyàn, mo gbọ́dọ̀ post àwọn èèyàn lọ́la torí I been away for 3 weeks. Tó o bá ti mú agbára òkùnkùn fún mọ́ ẹ, tó o dẹ̀ ń porúkọ àwọn màlíkà tó nípa àti agbára sí ewé àti egbò ẹ̀, ó wọn máa dún. Tó o dẹ̀ ti pe ọ̀fọ̀ orí burúkú tó máa ń pè, táwọn olórí burúkú babaláwo, àfà, pásítọ̀ máa ń pè sórí ewé àtegbò ipe àwọn ìyá yín, nígbà àwọn ìyá yín tán lókè àdó, wọ́n dó yà nísàlẹ̀ Ìjẹ̀bú, wọ́n bá ní ta ló mọ̀. Tó o bá ti porúkọ àwọn olórí burúkú shit yẹn sí, ewé àtegbò máa máa dún fún ẹ. Ìmọ́lẹ̀ léwé. Àwọn ìyá yín kọ́ ló léwé, àwọn bàbá yín kọ́ ló légbò, torí bẹ́wé ṣe ń wù, àdìtú ni. Ó lè mú igi kó bẹ́ẹ̀ ní ìsìn tó máa ma fi rí oṣù á tún sprout out, ó tún máa jáde. Àdìtú ni. Ìyá kan kò lágbára lórí ewé. Má yẹ kó dẹ́rù bàyìn ní Nàìjíríà. Welcome today to our program because we're going to make this program an interactive chat. Mo dẹ̀ rò pé mo ṣí box yìí kí n tó jáde, kò tó ń ṣí náà. For people that ask any question, any question to ask me, but don't ask me any secret for whatever I have. I don't have any secret. My secret is that I'm generous. I do give away. I don't beg any beggar. Let them give you the evidence where I do beg. I do beg any beggar to support me to give out money to people. It's from my own pocket because I don't run a charity. Definitely God will bless you. There's no secret. When some people just call me, "Okay, oh yeah, mommy, kìnnì kan, inú ilé làwọn tí ń tà á, àwọn dẹ̀ rí i pé workshop mi ẹ̀yìn ilé ní kọ̀rọ̀ ló wà." Ẹ kúkú làpẹ̀ fẹ́ ṣoògùn owó, èmi ò ṣoògùn owó. There's nothing like oògùn owó. Mo gbé article kan sórí spiritual facts. Tó o bá fi wàdùwàdù wá owó, wàá fi wàdùwàdù kú. Ikú akán wà mysterious. Thank you, Taiwo Esther. Alákọ̀ọ́ni ló ń jẹ́ Esther yẹn. Àwọn tó lọ́n fún ní agbára láyé, àṣàbí, gbogbo àwọn tó bá ń jẹ́ àṣàbí. Àṣàbí tó bá tí ò bá ní láárí, kó ṣẹ̀ka rẹ̀ up, bí ó ń ṣèkà. Akíkanjú làwọn àṣàbí, àwọn àṣàbí máa ń burú gan. Because we are guided by Mercury. Mercury ló ń guide wa. Àwọn míì Mars, Venus. Àwọn míì tó pé Venus yẹn, ìfẹ́ burúkú ni. Ó jẹ́ pé tẹ bá fẹ́ gbàdúrà ìfẹ́, ọkàn yín fẹ́ ṣiṣẹ́ ìfẹ́, ẹ fẹ́ polólùfẹ́ yín, Friday is the best time.
Because Venus guides Friday. And Venus, once you call the angel Venus, it's for love. Whatever I tell you something on social media, if you don't understand, just Google it. That who is Venus? Venus is a god of love. You don't need any ceremonial something. It all depends on how you attune your spirit. When you are in a very quiet environment, you can get connected to the missed one. It shouldn't be your husband or your wife. It could be your children that you are missing, or your children that, or your child that is not connecting with you again. It's Friday. It's for attraction. That is why when you are preparing anything spiritual, you don't do spiritual on behalf of anybody. It will never work. Like when they tell you in Nigeria to send money, ọkọ yín lọ, ẹ send owó àbáyín pé, it will never work. Because your intention is not in the spirit. You can't contact someone who gbé contract fún. Like you call me now. All what I does my ní pé, ah, màmá mo fẹ́ ra iṣẹ́ ìfẹ́, màmá mo fẹ́ kọ́kọ́ mi padà. I will just spiritually pack all necessary things, but you got to do it yourself. It's only you that your spirit can get connected with your children, your child. Because you know their physique look, you know their stature, you know when they smile. That is all kind of imaginations you will be perceiving, you will be imagining to get connected telepathically to your loved one. Tẹ́ bá kàn send owó sílé kó máa ń ṣe nǹkan, ẹ kàn waste owó ni. It can never work. It can never work. Because when you are doing any spiritual or any spell, any ritual, definitely you must use your blood and body intention. That's only just like mo send ẹ bí mo send ẹ ní figurine candle, òróró, tùràrí, èmi ń ṣe nǹkan òkùnkùn. Kò ní dá fólókùnkùn, kò ní dá fáláwo. Ikú òjijì ni ó pa wọ́n gan, Fúlàní ni ó pa wọ́n. Àwọn olókùnkùn lórí burúkú wọn ni. As they are praying for you on social media, a máa lọ sórí òkè, it will never work. It will never work. Because you'll be given the power on your tongue to profess the positivity for yourself. The way you will be doing the, let's say you've been sent the preparation for the love spell now. You put the picture in the front. You can't send the picture of your lover to third party to do it for you. If you send it to me to do it on your behalf, I won't be serious. I won't be serious. And I cannot even imagine how your partner looks. Forget about the picture. I mean the body language, which is very important when you are doing spiritual. You know the body language of your partner, you try to draw towards you. You just have to go into meditation with the spiritual products. You'll be imagining, if you can't open your eyes while you are imagining due to a distraction, closing eyes in the church is just ceremonial. Maybe they tells you to close your eyes so you will enable to concentrate. It's only for concentration for people that lacks a concentration technique. Because you can't open your eyes and be looking and be looking. You have to make your intention known. Then while you are imagining that when your husband is at home, the happy time with him, I'm the one calling him, Lágbájá, Lágbájá. I will be imagining the positive side. Because as you are doing the meditation, your body fluid, your speed, your energy is missing with the spiritual spell. And so people think like my own work now. I'm not a magician. We put everything into the hands of God. And God does his own thing. It's only that we remember to remind him. I mean, we appeal for him to make it more snappy.
Like I keep saying, as a spiritual over 20 years, I've been doing spiritual before the existence of social media in my house. At least I've been in this house since 2015. So let's say I started here. Then there's nothing like social media. Some people in Dublin, they do consult me, they consulted me and everything like that. But one thing is that I'm not a liar. I don't lie. I'm Aries. Aries doesn't lie. And we are not diplomatic when we talk. That is why my words irritate the non-entities. The false one. It's only the truth of that can absorb. We follow Esabod. I don't talk to please anyone. I say it as it is. You can knock your head on the wall. I don't care. I don't give a burger. I've said my own and I've gone. That is why when I make any interview, when they maybe somebody brought a case to me, the way I will handle the case, my chat is always go viral. It always goes viral. And you will not be seeing me because I'm hearing the particular show and I'm having 3,000 viewers or 3,000 views. I will not repeat it. I'm not running after viewers. I'm not running after viewers. But I know definitely some people do play your show to divide your viewers. So I'm not crazy about viewers. It's only the outcome. So if you are being Aries, you born in February 21 to, I mean, well, sorry, March 21 to April 22. If you see anyone born on that period and it's a liar, it's not Aries. Like Lizzie claimed that she is Aries. She's not Arian. She's not. Aries forgive. I mean, those people born in the month of March 21 and March 26. March 21 to April 22nd. We don't dwell on an issue. We don't. Let me go back to my dialect. I hope everybody that are listening are Yoruba. But let me continue about that particular topic before we start our main topic. Arian people, we are highly aggressive, but we take our time. If someone is abusing me, I just see so many on the social media, they believe I don't see them. I do see you. Being a blogger, I have fake profiles. I do see you a lot. Both on TikTok, anywhere. I do see you. I just ignore. Aries are very soft to an aggression. We give a long rope. If you ever see me replying someone, ẹni yẹn ti ṣàṣejù ni. Because when they are doing a live show for you, I'm trying to remove this thing. I don't want it here. Come on, TikTok. Reposition it. Don't block my views. Oh, I'm trying to see how I can remove it. Hold on. Can you see one being at me remove? Okay, remove background noise. No. Mirror your video. Can you get mirror? I don't know what you mean. Anyway, àwọn ọjà tó ní kọ́ máa bá wọn polówó mi ìmọ̀ ìgbà tí mo lọ ṣe setting yẹn ṣá. Èmi kan ti polówó ọjà mi. I mean, lára àwọn monetization tó ń fún mi lórí TikTok. If you are born on that period, if somebody is coming, nagging, nagging, we won't answer. Go and Google it, we don't answer. We give a long rope. If the person doesn't stop, I just give the person the one shot. And our words, ó dàbí blade ni. Ìwà ní máa bẹ́ẹ̀ ṣe because number one, mo pé you are using my name to get traffic. I won't give you that chance. Apart from that, it's part of the zodiac. It's one shot. That is, ah, Esabod ti bá yá àwọn jẹ́, ó bá yá ọmọdé jẹ́, of course, mo máa bá yẹ jẹ́ náà. You can never be the first to pick on anybody. And what, a part of my acceptance in this life, I'm a celebrity, I'm a public figure. People will talk about me, whether in negative, in a positive. But those that are newbies, tó ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀, ó lè má mọ̀ wọn lára. Being on live chat for, doing live chat for over 17 years, ibi wọn fẹ́ bù mí, it's the same national anthem. I just knew that nobody can bring us about that. Nobody on this officer. Babaláwo yín ni, olóṣùgbò yín ni, nobody, pastor yín, nobody. I will bring you down flatly. If you come for me, I will bring you down. But not all dogs that barks, you will answer. Because I have a thick skin. Tí mo á rí i pé, oh, màá kọ́kọ́ lọ wo profile ẹ̀. If I know you are not famous, you are not viral, you are nobody, you are dirty looking, haggard. Màá mọ̀ pé ebi ló ń pèlè. Ebi ló ń pèlè. You must use my name. Even it's a privilege, Bashorun JK Yusuf. God bless you. You must use my name. It's compulsory for you to use my name. If you are famous, I will use your name. You see the way people are using Iyabo name. If I want to create a saga now, I will use Iyabo name. I knew how to pull the string. I knew because if the people negatively are using Iyabo names and they are getting traffic, let me use a Iyabo name to pull traffic as well. The traffic. I can come on with an update wípé ìní láṣìírí ẹ̀ máa túṣá. Gbogbo máa dà wúruwúru. Nigeria is so good to be manipulated. You know that? They are not psychological. I always sarcastic if I want to pull your string. I might put an update now. Oh, sorry for telling you. Kí ni Fúnkẹ́ Akíndélé ìwà burúkú tó wù lọ́dọ̀ yẹn dà. Máa kí wèrè bọ́ọ̀lẹ̀. Ìwà yẹn ló kù kẹ́ gbọ́ lẹ́nu mi. When I said I'm going to leave secret, secret Ìyábọ̀ òun ló wà lọ́wọ́ mi. Ṣáà ń sọ̀rọ̀ ni. We don't talk. As Christians ni wá. If you see me blogging Ìyábọ̀, because I'm a blogger, I don't do close relationship with anyone. Just like our actors rang me this afternoon. Where's my WhatsApp? Did I bring my WhatsApp down? No, very unusual. So mi kò fún mi sọ̀kalẹ̀ ṣá. Wọ́n ní wọ́n wá láti Nàìjíríà, wọ́n ní event bí. They rang me and I do appreciate them. In the name of Lande. And this promoter from UK, something boy, City boy or something like that. They rang this afternoon. They wanted to come and visit. I said, no one visit me. I'm not diplomatic. I don't pretend. I might say send your account and I credit money to you. Because Aries love their private life, just like Gemini. That is people born in June 2nd down. They are so private. Mo kàn wò pé kí ni Ọlọ́run. You see, even before the existence of social media, nobody can come out of. Last born mi tí mo bí sí Dublin, ó ti dàgbà, late 20s ni. Kò sẹ́nì kankan tó lè sọ ní Dublin pé mo ní intimate friendship pẹ̀lú, including UK. I've been in UK since age 24. I do go party alone. Ẹ̀yin ará UK tájọ́ dàgbà sí UK, you know me. Máa ń dá lọ party mi. And that's me since I was in Nigeria. Aries love their private life. No reason why they love their private life. The truth is highly bitter. You can't lie for Aries. They will bubble your bubble immediately. Ṣe pé yẹn máa ń wà diplomatic. Yí pé kí n sọ nísìnyí pé ah, ẹ̀dẹ̀ fẹ́ wá kí mi, ah, mo ṣì wà ní Turkey, ah, mo dẹ̀ lápò mẹ́. No, mo ní nobody come to my house. That is how, especially celebrity, that's how they protect themselves. You don't know whom is who. People that loves you might betray you. Because majority of people are gullible.
Ṣé èmi máa jẹ́ kí wọ́n àjùgbá náà sílé mi? Mi sọ pé àwọn people knows me in Dublin even before the existence of social media. I don't keep friends because we are so blunt. We are so blunt. I don't lie. I might sound like a liar to the perseverators. I don't care. It's good to be hating. Ìwọ tó wá ń gbọ́ mi, you are just a listener, observant ní ẹ lórí social media. Why are you concerned about whether Esabod have haters? Don't you have a hater? It's just a simple question. Ìwọ tó ń ṣàánú mi dára, mọ́mí eléèpọ̀ ẹ̀rọ mo ní ṣìgìdì yẹn, ẹ̀rọ ní màá ní kí ni tálánà tálára ń ta. Ẹ ṣé o. Ìwọ tó ń pity ẹ̀yin tẹ́lẹ̀ ń jà fún àwọn kan wọ́n lọ́ta. You see, let me tell you my association with Lizzie. I don't need to go back how she connected herself to my personality when she came to me. Yes, in 2019. Let's forget about that story. If you are new about the story, go and Google it. But when I said after 6 months that, number one, I'm not a chatty, chatty person. I hate phone call. That's why I do swear. Tó bá wá sórí WhatsApp mi, ajajaja lẹ́yìn tí máa gbé sórí social media, máa fún ẹ ní èpè. Kò jẹ́ wòlíì tó fẹ́ kọ́ ilé àánú, máa ṣe orí burúkú èpè fún ẹ. Because I've been saying this for over 17 years. Don't come inside my WhatsApp. It's only meant for business. Once you cannot follow my terms and conditions, it's a headache then. Whatever you say, you bear with it. I don't care. I fear no one. Ladies are very bold, fearless. I will say it as it is. So tó máa ń wá fún mi, tó máa ń wá fún mi, just like an incident that happened last week on social media. This very inquisitive girl, a child girl, brainless girl, that's never been lucky in her life. Every day, every day, every day she'll be updating, abusing me, abusing my family. I don't have her time because her time is gone. She's finished. She finished. You just don't come for people. That is what people you don't understand. Èyí ò wá fún ẹni tí ó wá fún. She been rejected in the Ife Palace. She deceived people that she built house in Nigeria. No. She said she got citizenship and she brought out a certificate of registration. Like I'm new in abroad. She's finished. All her problem. She thought because when she started attacking me in 2016 using my name, she was getting so many blessings. You know, if you want people, if you want to be, you're not gonna be rich. I won't say you be, but people will give you money. Just title your program Esabod. People, I send the account, you can send the account, you get money, but it can never be favorable for you. You can never make it. She missed the opportunity. They got house for her. They got a shop for her. She knew Ojaja because I was after Ojaja and she was attacking Esabod. They bought her a car. Where is she today? Ló ṣe jẹ́ pé tó bá mú òtítọ́ sọ máa sọ lọ. Rhoda Favour Olúfúnmilọ́lá, you welcome. Tó bá mú òtítọ́, ṣé rí gbogbo nǹkan tó ń gbé mi lékè, èmi fọwọ́ sọ̀yà ni ogun ayé ò lè borí mi tọmọtọmọ àtàwọn olólùfẹ́ mi tọkàntọkàn. Tó bá ṣe olólùfẹ́ mi tó bá wọ́n pẹ́ kó fà òyà tó bẹ́ẹ̀ kó fà òtà tó bẹ́ẹ̀ kó kàn mí, because there's no peace for the enemy. Èèyàn lè wà nínú ìmọ́lẹ̀ kò ní kí kó máa draw òkùnkùn. Ọlọ́run dá gbogbo wa sínú ìmọ́lẹ̀ ni. This girl, when she came on Facebook, on TikTok, she was like talking about me for one week. I saw her. You know, I didn't reply her because she's nobody. She forgotten. Ẹ jọ gbogbo ẹ tẹ́ wà lórí TikTok, kì í ṣe Facebook lẹ́tí wà ní. Ṣé ẹ bẹ́ẹ̀ mọ mi tí mò ń sọ yìí? Tí wọ́n ní kẹ́ dárúkọ ẹ̀ ní ìsẹ̀ dárúkọ ẹ̀, but just don't give her that attention. Ha! Màá fún yín download ẹ̀ download o. Have you ever duped anybody on social media? What is my download? Is it the fake pussy you are circulating around? I said I've accepted it. Àti tó ga o, àti tó gbẹ o, àti èmi ni mo ní. Èmi mo nípa ńlá mi tí mo fi ń kàn yà. Ẹ kàn mọ́ boyfriend ìtajọ́ ń ṣe ní kẹ́ ẹ mú jáde. Because everybody knew before the age of 50, mi ò sún mọ́kùnrin mọ́. So you can say, even at my age, I keep telling you haters, know what you are doing. I've got nothing to lose. You will lose a lot. At 64, am I still chasing a boyfriend? At 64, going 65 in March. If anybody try to date me, definitely they come to scam me. With the little I have, I'm not rich. I'm just comfortable and I appreciate God in my life. I'm not lazy, mi ò gánú ayé, but I appreciate God in my life. Once you are on this earth, if you don't beg for a favor, if you are not lazy, you will definitely make it in life. Lady B, God bless you. Like now, money doesn't drop from heaven. You have to pursue. Money is not going to be stable. Pashonro, you welcome on YouTube. How are you, darling? Happy Sunday. That follow Pashonro on YouTube, please. Ah, ọ̀rọ̀ ẹnu yẹn. Ah, because former secretary Lizzy nígbà tó wà lọ́gbà. Òṣìṣẹ́ ẹ̀ ní àwọn àṣírí tó ń bọ́ lẹ́nu ẹ̀ ò dá lórí YouTube. Àṣírí ẹ̀ pọ̀ gan-an. Ó máa ń jáde lórí péjì mi náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ mọ̀ kí n tó lè jẹ́ kéèyàn lo péjì mi, ẹ mọ̀ pé mo mọ ẹni yẹn dáadáa. When Lizzy perceived me as, I don't hate Lizzy. Especially when I put an update on Instagram, Mama Kilo Konyi, because majority of you are an illiterate. I'm a veteran blogger, awarded blogger to be precise. Kì í ṣe award tó ń fowó rà ní sọ, àwọn award láti 2013. Kì í ṣe àwọn award, ìmọ̀ye award tó máa fi ń lọ́ mi ẹ̀ máa, of course, wọ́n mọ̀ pé mo ní change mo lè fún wọn. Owó wọn fún gbà award now, but I just don't take award from anybody. Now, if you Google Esabod BCC or what they call it, British Corporation, B ṣé BCC kí ni wọ́n ń jẹ́? They interview me twice and so many big magazines. How will I somebody àwọn fẹ́ ṣe yìí kan ní Amẹ́ríkà kí wọ́n á gba award? What shit, man? Ṣọ́ọ̀fẹ́ lẹ́yìn fún wọn láwọ̀dì. Kí n tó rí àgbègbè gba award lọ́wọ́ èèyàn máa rúpa àwọn caliber mi tó jù mí lọ ni. Or we are in the same level. Not somebody below me. No. Award ẹ̀ ti di cheap ní ìsìn. Everybody dẹ́n gba award ní ìsìn. Everybody. Without any credibility. The next thing àwọn gbé àwọn ẹjẹ́ award now water. I won't be a participant to that. So, one thing about Lizzy is that being a blogger, whenever I see that, I don't cut her video, but if I want to know about her, because sometimes you don't have time to watch her jargons for 3 hours. Before I go on x.com to collect news, before I go on newspaper to collect news, to blog on the website, before how can I start, sit down with her with all her repetition and all what she does every day is Iyabo, Iyabo, Iyabo. Even they should release jingle for Iyabo, so because that's Iyabo name gone. What is so doing? Iyabo, Iyabo, Iyabo. Now, like today, I always sleep in between a video or whenever I'm watching a video. I swear to God Almighty, I always put my, whenever she's online, I will put a charger on the phone and I will cover the video. I will only be hearing her voice because I don't read comments. What do you expect from people that call war war? You don't read comments, especially if you are somebody that can't take it. I don't read comments. Whenever I'm watching haters, I just cover the screen silently. If it doesn't have a screen, I will position the. I just hear the voice while I'm dribbling to sleep. That's all. So whenever I put some of the script, the one they cut, I put it on Instagram. Ah, why? Because you are all mad. I'm not a speaker, I'm a blogger with a large website. Esabod. Google www. Just Google esabod.com. Even Google gave me a panel. You don't apply for that panel. They only give it to celebrity. Google Esabod. Just put Esabod, you see the panel they created for me.
Being a blogger, we feed on news. We feed on reels. The same thing social media feed on reels. That does not mean Bísọ́dún ọ̀nà dẹ́kọ̀ ṣé Bísọ́dún mi ní bẹ́jọ́ má sọ pé kò ní wá sí US ní kíní o. Gbogbo yín máa bẹ̀rẹ̀ sí list orúkọ yín tí wọ́n wá sórí Facebook. Gbogbo ẹ̀yin fans mi, ẹ tètè lọ ra fìlà yín o pẹ̀lú invitation letter yín o. Ibi kọ́ ni organizer, but if you come through me, I will just pass you this, that Adedeji, Adedeji or Adedeji or whatever, Adedeji, yeah, and Emma's Space. Àwọn, I don't know what n tó ń ṣe nínú group yìí, because wọ́n mọ̀ pé mo yìí ti WhatsApp group máa ṣe parapapa, don't do it. So wọ́n tẹ̀lé fi mí síbẹ̀ torí sí surprise birthday wọ́n fẹ́ ṣe, and it's for 2 days. They are celebrating me for on Tuesday for 2 days. You can bring all your shenanigans. I'm a fearless lion. I'm not a lioness. Ẹ mọ̀ pé kò sí party tí mo ṣe tí mi gba security náà. Anyway, I don't care. Wọ́n ní wọ́n á pààyàn, wọ́n á pààyàn, kì í jẹ́ kéèyàn gẹ̀rẹ́ bàbá Yemzi Design. Thank you. I don't care. Oh God. Ah, from Nigeria, 4,000 naira. Who's that? Ìtọ́pẹ́ Adéyẹmí. Thank you. I do appreciate it. Even if it's 500 naira. Mi ṣe owó sí yín lọ. I do appreciate it. God bless you with your 4,000 naira. Now, like I'm saying, ah, o tún fi another 4,000 sí orí ẹ̀wù. Ṣé mo ṣàdúrà fún ọ lọ for 4,000? Tẹ́ pé Nàìjíríà lọ wà, o lè send account ẹ̀ sí mi ní orí Esabod Freedom Fighter. I need to compensate you, but I do really appreciate it. I'm not neglecting it or rejecting it. I do really appreciate it. Okay, now, see, because to me, all what she does is funny. Even when she curses, when she curses, funny. Are you all taking it personal? Wọ́n gbé kọ́ wọn sí, wọ́n pẹ́ wọn sí, àwọn kìnnì kan, nǹkan kan. Is because you can only see that she is bitter. She has a depression. It takes a depressed soul. Kemi Awaka, thank you. It takes a depressed soul to be behaving in the way she does. What are the symptoms for depression and mental illness? Google it yourself. I've Googled it for you before. What are the symptoms? Repetition of words. She's obsessed with Iyabo. And it does funny to me when I come across a cut video on TikTok, I will download it to YouTube, to Instagram for people to let us laugh together. I'm not making any money on her content. She's the one making donation on my content. Yemi of Cardiff tún ti gbé dé. Yemi ọmọ Yewe Irish lọmọ láti ilẹ̀. Àwọn kó Irish wa. Thank you, thank you, Yemi of Cardiff. God bless your household in the name of Jesus. And Happy New Year in advance. So, remember that news as well as newspaper. Because àwọn newspaper, anything tí Ìyábọ̀ bá ṣe, London tó lọ, gbogbo newspaper ló gbé. Òun àti Fúnkẹ́ Akíndélé. That is what we call a celebrity. They can't be blogging me because I'm a blogger too. Unless I say something that is connected with the Nollywood. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, sọ̀rọ̀sọ̀rọ̀ ni. Talk with Adeola. Ah, ah. Talk yín bọ̀ sọ̀rọ̀. Talk with Adeola. Ṣé tipátipá ni? Talk with Adeola. Ṣé kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? Ah, ìyẹn ló kéré. So, like I keep saying, I use a content on my Instagram. Instagram is not monetized. I use a content on Instagram for a comedy, for people to laugh at. And the reason I do poster on Instagram, number one, I'm a veteran blogger. I feed on news.
Though some people said we should not be giving her attention and everything. I'm not giving her attention unless I want to debunk her lies. Because she's a pathological liar. No single of truth. Ẹgbẹ́ tó ṣe iṣẹ́ òlẹ́ni tó ní Ìyábọ̀ ló dáàrin kí náà ti ń pè Fúnkẹ́ Akíndélé àtọkọ ẹ̀rù. Does that make sense to you? It's like when I do future her, I do play her show sometimes. I stop playing her show because it's repetition. It's like wasting people's daughters, wasting people's space. I know definitely if I don't play her chat, why to hear lọ́wọ́, they will definitely cut her chat. Èmi mọ̀ máa ń post here. Any reason why mo máa ń post here ni wípé to praise God. I see the downfall of Lizzy Anjorin. She fell woefully. No more house. I told you the only single house she got in Lagos have been possessed by the court against the guy that sued. No, she hasn't come out to debunk that. Unique First Lady. Thank you. Taiwo Johnson. Thank you. You know, a guy in a promoter in Canada, you saw the video when the guy sued her to the court for duping them, for scamming his company in Canada after an invitation. So ìyẹn lọ sí court gbàlẹ́ sọ pé Lizzy final court case tó ṣe fídíò gbà yẹn. So because she sọ pé kó san ordinary 18 million fẹ́ni tó ga nínú ayé, because of 18 million she sacrificed as only house létí ọ̀sà, and the court possessed the house. Did you see that building again? No. Last time tí mo accuse ẹ tó lọ síwájú ibẹ̀ yẹn, she cannot enter because it's possessed. Didn't I want her when she wanted to start fracas with me? I said I will bring you down. Nobody ever faced me. I will bring you down unless I come for you first. You can't survive me. Nobody on the social media can survive me unless I ẹ wo orí sí olórí burúkú aláṣọ rúnrún, aláṣọ pípọ́n, aláṣọ pípọ́n tó lóun ń ṣe bẹ́ẹ̀ dìlé ní Sunday. I do watch you people. I'm not ṣe mọ̀ àwọn bloggers, àwọn speakers lè máa sọ pé àwọn òkè ń wòye, àwọn ò ní website. I need to pick points. I search for points. I'm an independent blogger. I don't have outside job. I'm a CEO of my company in Dublin, Google Esabod Company, registered company, and you can even ask for my tax return. I pay tax every year. So I have time. I'm an independent person. I wake up whenever I like. I own Esabod. Esabod is Esther Aboderin. It's an abbreviation. Some people that don't know the meaning of Esabod, àwọn míì àní orúkọ wo l'Esabod because you are a body, you are a well, okay, what can I say? Because you are a stark illiterate. If you are familiar with Aboderin in Nigeria, we bears abode. Even when I was in Yejide, my real birth name Tokunbo Ashabi, they call me Toks Abod. Gbogbo Aboderin, abode, abode ni. Morenike, who are you referring to before I block you? Because I wanted to block you now. Who are you talking about? Make your comment clearly before I block your ass off. You're not invited. Don't display your stupidity on my platform. My platform is not a fracas platform. I'm talking as a blogger. So, like I'm saying, I love posting now because the way she curses shouldn't be bothering anybody. Does that bother you? Ọmọ mélòó ló ti kú? Ẹjọ́ ta ló kú tògótògó? It's Lizzy. Imagine the whole tó ganu ayé tó fi rẹ̀ wé Dangote kó máa sùn náà shop. Rented shop ni o. Kò sẹ́ni tó ra shop yẹn torí àwọn fans mi kúnnú mall yẹn. Level 15 ní ọ̀dọ̀ ẹ̀.
And that place is an industrial place. It's not meant for habitation. And I'm working on that. In case of fire hazard, if they said it's a commercial area, you don't turn it into a house. Because insurance doesn't cover. If you rented a shop, you are sleeping, it doesn't cover you in case there's a fire hazard. Imagine someone that's always aligning herself with Dangote. That is a word that she used to taunt her poor followers. That is where she put up bling, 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 bling as the center of concentration. So they won't be looking deeply inside what has she got in her shop. She got nothing. Majority of the clothes she displayed, they are 3 years. 3 years, sorry. They are not up to 5 years. If you sell clothes before, you see. She lost a car. Can you see the only car? Somebody, even I downloaded it. See how dented the only G-Wagon she bought 100 years ago. So whenever I post her, because I want to turn her to an object of ridicule, because a normal person that is not running amok will not be displaying that sanity, insanity on social media. Wèrè ni ò lójú tí wípé mo ti ṣe nǹkan báyìí. Let me caution myself. Let me caution myself. Wèrè ló máa sọ pé kí wọ́n máa sọ fún un pé kó má jà mọ́. That girl, ó ti tọwọ́ bọ ẹ̀jẹ̀ èèyàn ní gbogbo ìgbà tó lóun ṣe fìdíwọ́ nídìrí òkò, ó ti pa ẹ̀jẹ̀ èèyàn. She has so many abnormalities on her hands. Effect of money ritual. That is why she perceives herself as Dangote. It's an hallucination. It's psychosis. It's schizophrenia. And she has a grandeur delusion. She's delusioned. Delusion is when you perceive. I can't call myself rich. Somebody that is not older is not older, is more younger than me. They are more richer. Money is infinity. It goes a long way. You see how she was busted. Sleeping, you can see whenever she's hosting a church, she does it in her shop 24 hours, 7 days a week. And whenever she wants to cover up, she will use the blank wall. But you trust her, if she owns a house, she'll be showing all her flashy bling bling. If somebody is normal, how can Lizzie say the tea she drinks in a month costs millions of naira? Is that normal? So don't take anything about Lizzie personal. You just use her for your pleasure, man. When I no, I don't go on alcohol. When I put my coffee now, I draw my coffee, I just take a cigarette, I just look at her and I sleep off. But inú mi ń dùn bó ṣe ń ráre. Anybody with a dignity will not be behaving like her. Anybody with credibility will be coming and swearing persistently, simultaneously. So you just have to forgive her. I said this before. But don't get closer to her. Use her as an object of ridicule. You know the way ọkọ àwọn single girl always ridicule her. You know they don't take her personal again. Comedy wọ́n fi ń ṣe nísìn. Àtàwọn tó ń lo bíbí wọ́n máa imitate ẹ̀. Wọ́n ti sọ dẹ̀lẹ́yà. No newspaper broadcast about her. How can you say, yeah, you moved to a mansion in Abuja, in Ibadan? No newspaper, no newspaper. Even when Iyabo just bought a new house she moved into, they can't you see it on in all newspaper? Punch, Vanguard, Iyabo moved, Akindele moved.
Tóyìn mú, but nobody want to get closer to her. All what she's doing, I love it, and nobody can stop her. You can't stop her. Because the more she's doing that, she's denting her image. Can you tap, tap, tap? We are on 16. Carry it to 20, then we'll move on to another topic, please. We talk about Wasiu Ayinde. We're going to talk about VDM. We're going to talk about, I saw one video where a guy in India sending money to his promiscuous wife. We're going to talk about it because we always blame men, men ṣàgbèrè, men, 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 men. But ẹ̀yin ọmọ òṣì tó ń pè lẹ́yìn ọmọbìnrin, not all of you. Ẹ̀yin olórí burúkú aṣòṣì màmá yìí. Ẹ fi àjẹlẹ́dọ̀ ọkùnrin tó pọ̀. We can't be blaming men every time. We can't. A máa sọ pé ọkùnrin disappoint obìnrin, ọkùnrin disappoint obìnrin. Èyí lórí burúkú. I'm going to play that video tí Oríyọmí ṣe. I don't know how you find to double date. I never double dated. Aries doesn't do that. I told you. Since I've been on social media, ṣé kò tí yẹ kí boyfriend mi kan jáde kó wá humiliate mi? Ju àwọn àlòpàtì tí mo ti bímọ fún, tí mo ti filẹ̀ for 40 years, tí wọ́n move on. You get it? I'm not promiscuous. Kí ló ṣe mí tí mi lè jókòó before age of 50? Kí ló tí mi lè ní boyfriend? Tell me. Ṣé bẹ́ẹ̀ náà mo ugly tó ni? Kí ló tí mi lè gbọ́kànrin sílé? Kájọ máa cruise kiri. Aries doesn't do that. Though we are very hot. Sexually, Aries are very hot. When they love, they love. But mine, mo sọ fún yín tèmi ní pé I don't like a long relationship. No. I can't keep a man for 6 months. Ọkùnrin tètè máa ń rùn sí mi. Because I dedicated my life to work, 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 work. Mi ráyè kiss me, I love you. I don't do that. Don't do all those shit. You can see that I have a male physique. I'm a tomboy. Mo dàbí ọkùnrin, even with my voice. Kéèyàn máa pamper ọkùnrin kájọ jókòó ká sọ, I don't do that. Ibi tí mi ń wo blue film, I don't do that. Ó kò dẹ̀ pẹ́ sùn ni. Bóyá máa sọ pé tí máa mọ lórí ọkùnrin, má fokó lọ́ mi, tó ra máa dọ̀tà. Má fokó lọ́ mi, máa hate ẹ last. Anybody that is business orientated tó lè ṣiṣẹ́, you don't have time for all this I love you. No, I don't do it. Even I don't like kissing. Mi ì dẹ̀ mú tabẹ́. But tí wọ́n máa sọ pé àjẹ́, thank you Ìyálájé. Tó máa sọ wípé aṣẹ́wó ni mí, ọkùnrin tí mo ti dó, àní mo ka 20,000 tí èkà tán. Actually, mo lo sisi mi dáadáa. Ló ti dá pé kóbìnrin jayé kó tó wọlé ọkọ. Tó bá lọ fẹ́ virgin, virgin yẹn ló máa pẹ́ torí kò wà expose. Àwọn tí ò bá jayé, bóyá ló mú wọn láti village, àánú máa ń yálè. So that is all about Lizzy. Lizzy, I love the way you are doing your one-on-one. I love it. Everybody use you now as a content. The more you are, ah, thank you for $2. HRHO Bafemi Ọbàtálá. Ọbàtálá. Àwọn ọba gbogbo Ifá jẹ́. Ifá irúnmọlẹ̀ ni wọ́n. They are like angels. Thank you, Ọbàtálá. Anyway, a dẹ̀ máa ráwọn tó máa sòótọ́ nínú funfun ni wọ́n. Ẹ ṣe rí i wípé àdúrà wọn ò ṣe gbà Nàìjíríà. Nígbà tá a bá ẹ wo nífà tó lọ pa ìyá àtọmọ. Imagine. Who are the real people? I don't know. But we still have real people. That is why I don't do you. Ẹ rí i pé mi ń ṣiṣẹ́ pastor. Ẹ tap, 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 wọ́n tún ní ká máa ta tẹ́tẹ́, wọ́n tún ti gbé tẹ́tẹ́ wọlé. Àwọn oní verification ìsọnù. Bí àmójọ robot lójú yín. You tap, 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 ẹ rí i pé wọ́n ti gbé verification wọlé. After ta submit the company registration form, everything ó dẹ̀ ti accepted pé your account is confirmed. I'm not fake. Ẹ bring account tèmi down. Ibi tí mo ní VAT number, tí mo ní tax number lọ́wọ́ gbogbo social media, orí yín ti dàrú. Orí yín ó ti dàrú. Tó bá dẹ̀ Google orúkọ mi báyìí, Gbogbo data mi nìyí. Ẹ tiẹ̀ bèèrè lọ́wọ́ AI lásán àbí a sọ fún yín nípa Esabod. So you preach the truth of God, bless you. Thank you, sir. HRH Ọbáfẹ́mi Ọbàtálá. Àdúrà yín àgbà, aṣọ funfun yóò ní pọ̀. Lórúkọ Jésù, ẹ̀ ní bọ́ sọ́wọ́ gbọ́mọgbọ́mọ. So like I'm saying, ṣe nígbà míì mo máa ń rá àwọn babaláwo mi, wọ́n máa ń comment lọ́dọ̀ mi. Mo máa ń rá àwọn pásítọ̀ mi, wọ́n máa ń comment. Ẹ máa rí pé àwọn olótìtọ́ ni. Àwọn náà mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe yìí, àwọn èèyàn ti bàjẹ́ gan. Ẹ máa wò kó máa bá orí lọ́wọ́ àfà, kó máa borí lọ́wọ́ pásítọ̀, kó máa bá, imagine. Ah ah. Mo mọ̀ rówó gbà lórí YouTube lẹ́nu, $20 from Rebecca A. Josiah. Gẹ́gẹ́gẹ́ mo ti dolówó. Yìí tó fi ya kéèyàn máa ṣoore nìyẹn. Èló mo ṣe rà lórí Facebook ní 3 days, 100,000 àbí kò sí ni. Givers never lack. Givers never not like ẹ má tẹ́ ẹ bá dúró lórí pé fẹ́ fún wọn lówó Nàìjíríà, ẹ máa jẹ gbèsè. Yóò tẹ́ bá léèyàn 10 kó fàkáǹtì lẹ̀, tẹ́ bá máa lajú báyìí, 1,000 fàkáǹtì lẹ̀, àbí ẹ bá yé wọn lẹ́wà. I am àwọn bó ṣe wọ́n tó ń dàbò mi, gift yìí pọ̀ kékékékéké. Èmi ní tẹ́lọ́rùn, ẹ rí i pé mi ò ní yín lára. Rose mo gbé rose kò pé 1 cent. Èmi ò ní yín lára, mo lè fi money guns bẹ́ẹ̀ náà, but not really. Thank you very much. I do really Moji Sola Care Foundation, you're welcome. So ọ̀rọ̀ bọ́rọ̀ Lizzy ṣe jẹ́ nìyẹn. Nobody should take Lizzy personal. Tó bá ṣépè fún ọ̀tá àwọn ọmọ yín kankan, ẹ kàn sọ di joke, ẹ máa mú ṣeré, that's all. All her causes are not effective and it's bouncing back on her. She's nothing. I'm sure she cannot boast of 10 million as she is. Number one, ilẹ̀ Arárọ̀mí tó ń tà tí mo bọ́, ọba Lukman Arárọ̀mí, ó ti gbalẹ̀ padà lọ́wọ́ ẹ̀. Kò gbé fún tẹ́lẹ̀ náà, ó kàn ṣe third party. Onílẹ̀ tí Lizzy bá ti lọ lè ask pé kán gbélẹ̀ fún un on commission, tóun bá ti gbà, àwọn olónílẹ̀ yẹn ló ń bà ní. Let's celebrate their first super online. Okay, let's celebrate you to say as you celebrate go. Thank you very much. God bless you. Happy Christmas in advance and Happy New Year. So ẹ kàn má take ọ̀rọ̀ ẹ̀ personal. Tó bá ń ṣe pé you don't need back to sender. You don't need it. Just review her life. The whole ẹni tó ga nínú ayé tó ní ìtìrìnà ní àlò, kó má lè rent ilé ọkọ rà dé sàbùjá, kó má lè ra ṣọ́ọ̀bù sàbùjá. Ọpẹ́ ni fún gbogbo àwa tó ń gbógun tì. Jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní tÓlúwa bá ń ṣe tiwa, ta ló lè kọjú ẹmọ tí èpè Lizzy márùn tí wọn náà bá ń ṣèkà. You don't use a negativity to attack positivity. It can never happen. Jẹ́ kó wọ́ ẹ̀ mọ́ kọ́kàn ẹ̀ mọ́. Ìbínú ṣùgbọ́n má ṣe ṣe. Má ṣe jẹ́ kí òrùn kọ́wọ́ bá bínú ẹ̀. Mo dẹ̀ wọ́n ọmọ ẹ̀ 3 years old ìgbà tó kọ́kọ́ wá fún mi. Mo ní, if you come for me, I will bring you down. O lágbára tó ká Pásítọ̀ Kàsálí ní Mọ́níyà. Ọdún kan lájọ fà. Kàsálí ó fọmọ ẹ̀ kò sí tí ò fi di ṣọ́ọ̀ṣì ẹ̀ jóná. Èmi aborídé pè mí. Àfi tí ìbáyọ̀ pọ́lọ̀ ló pè mí fún iṣẹ́. Àfi tí n bá ní agbára kan tí mò ń lò lè rí mi mú. Tó jẹ́ agbára ayé. Àfi tí n bá rí bàbá ní ìgbẹ́jọ́ tí mò ń pè pé bàbá ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ gbàdúrà fún mi, iṣẹ́ tí mò ń ṣe. Àfi tí n bá ń pe pásítọ̀ àbí àfà nìkan lè rí mi. Èmi àjẹmọ́. Díẹ̀ ru ọ̀run kó forí ara ẹ̀ gbé ní kò jù bẹ́ẹ̀ lọ. But make sure pé kò tó ẹ kó o gbẹ jì. Ẹ sábà tẹ̀ ń gbógun ti every month ló travel out. Every month. Euro mo máa fi ra ticket, kì í ṣe náírà. You are just crazy. You're just crazy. Yes, what? Now, about Wasiu Ayinde. About buying lands in Nigeria, let me deviate a bit. Mo rí tí Tinubu ti kó campaign buses jáde, Renew Hope. What hope are they renew? Tinubu, what hope? You that says your write-up published 2 weeks ago, blog by bloggers, that you cannot sacrifice your life for terrorists. Even if you cannot, nobody wants to sacrifice or something like that. If you cannot, you shouldn't have said it out. It shows you are incompetent.
You are not worthy. You only a president for your own pocket. You said they should spare the terrorists if they are caught. Pé tẹ́ bá ti mú wọn, ìfẹ́ wọn lẹ̀ o. Tó bá parí ẹ̀, gbọ́dọ̀ fọwọ́ kàn wọ́n. Abájọ ní last year. Whatever I say is always come to pass. I came out aggressively nígbà tí àgbẹ̀ ṣe rántí àgbẹ̀ kan ní last year. It's only that Nigerians, for your selfish interest, ìfẹ́ máa ṣe bọ́ ẹ̀yìn akúṣẹ̀. Ẹ rò pé èèyàn ló gbé mi débi tí mo wà? Ẹni tó bá fún mi lówó tó gbé mi débi tí mo wà lórí social media nínú ẹbí àbí láì boyfriend ló gbé mi débi tí mo wà yìí. Tó o bá jáde, ọmọ ẹ̀ máa san kú. I work hard without any helper to be where I am today, and glory be to God. That is why I do give money out on my Facebook page. Now, ẹ rántí ní last year, àgbẹ̀ kan lóko, àgbẹ̀ kan ẹ mo rí i pé fóònù tí mo máa ń lò fún TikTok ní ìwà kó àwọn fóònù mi sọ̀kalẹ̀ ṣá. Bí a bá pè sórí WhatsApp, ẹ lè get me. Àgbẹ̀ kan lóko, àwọn Fúlàní. Mo dẹ̀ ti máa ọdún wo mo ti ń sọ fún yín pé àwọn ọba yín nílẹ̀ Yorùbá ló ní Fúlàní in conjunction with the politician. Though of course àwọn Haúsá Fúlàní in conjunction. Mo sọ fún yín nígbà tí Sunday Ìgbòho tó lọ rescue àwọn èèyàn ní Ìgàngàn, nígbà tó ń interview ọba Ìgàngàn regarding olóyè professor kan tó lóde láti UK tó ń pa sórí ilẹ̀. Ẹ rí i pé ọba couldn't talk. If you study the body language, it only takes the people with my IQ is 150%. I observe a lot. I just don't come up to say jargons. Iyọlá heart me. Iyọlá ọmọ mi, bó ṣe miss 100,000 ń jẹta nìyẹn. Ibo ló lọ? Ibo ló lọ? Nígbà àwọn kan rí Christmas ẹ̀, ibo ló wà níjẹta yẹn? Àwọn kinní ló gbé owó yẹn, àwọn Fatima nǹkankan àti ọmọ ẹ̀ tí ń gẹ́ ṣọ̀gà. Máa wọrí, máa fún ẹ, máa send nǹkan kan fún Christmas. Ó tiẹ̀ máa ń bá mi roll advert mi, but don't do it on TikTok. TikTok is so sensitive. So like gbogbo tá a bá post wọn náà, TikTok olùṣe ni wọ́n ní kanra lára báyìí. Tí nígbà yẹn ọba yẹn felt reluctant with the questions. He wasn't happy because Sunday Igboho ó fẹ́ bá àwọn Fúlàní jà. Ẹni pé báyẹn kàn jókòó ló ń wò bí ẹni tó ti kó àrùn kògbóògùn bí HIV báyìí, kò sọ̀rọ̀. Nígbà tí Sunday Igboho ní pé kíní, of course we can see now the reason why they sent Sunday Igboho on exile. It's not because of Yoruba nation. Though I pre-warned him. Inú mi dẹ̀ dùn kójú ẹ̀ ti là, ọ̀rọ̀ àgbà tí ò bá ṣe lówùrọ̀. When he contacted me, mo ní Yorùbá is not worth it, Nigeria is not worth to die for. Torí pé I fight for the poor masses. Mo ní orí bọ́n ṣe vandalize property mi before I have the security from the police now. Gbẹ̀tọ̀ wọ́n rí i pé akílódé ní ìfọ́ mọ́tò ilé ìfọ́ lè ṣe gbogbo ẹ̀. Not until ìgbà tó ń mú wọn, nígbà tó wá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dákẹ́ pé ah, monitoring spirit wà níbi tó ń monitor spirit kiri inú ilé mi, inú mọ́tò mi, everywhere. Now, it's not because of Yoruba nation, because you people, ẹ jókòó kẹ́ ẹ observe pé it's because of the Fulani, the cattle rearers tó lọ ń da oko rú. Ẹ pé intention yẹn ni Sunday Igboho gbọ́ tó fi kọrí sí gángan pẹ̀pẹ́ wípé bàbá àgbẹ̀, kí lórúkọ bọ̀bọ̀ professor tó ná lọ settle sí Nàìjíríà yẹn, pé lórí oko ẹ̀ wọ́n pa Fúlàní. Sunday Igboho náà mi tẹ̀ mọ́dé tọ̀ bá àti ẹ̀ tó rà wá iris lára wo balẹ̀ báyìí. We are full of 100% of energy, ara wo balẹ̀. Nígbà tí Sunday Igboho sọ pé ẹ̀yin Fúlàní yẹn tó máa bọ̀ ẹni oko tó jẹ́ kán lọ ní kámi lọ fọ́ ilé ẹ̀ lóru yẹn, it's not because of Yorùbá nation.
Okay, it's Libra. So you know some àwọn tó bá, it must be ṣé gbogbo àwọn tó bá wá láti uneducated family tó bí wọn kọ better a date of birth anyone ni wọ́n máa mú. I don't think it's Libra. Aries, ṣe rí the way tó fi máa ń sọ̀rọ̀, ẹ rí pé kò ní òkè, kò wà diplomatic. Ló ṣe jẹ́ pé àwọn ọba ló ń bá wí o, kò wà diplomatic. That's one thing I liked in him. But he doesn't listen. He doesn't listen. And it's like me. I don't listen as well. So I think it must be an area. Ìyẹn ló jẹ́ kó attack ẹ̀ torí pé ó tiraka. Ah ah. Ah, Rebecca Josiah tún $10 again. Ah, mo mà ti dolówó, mo ti dolówó, mo ti dolórí ire, ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Tàbí ó mọ̀ ṣiṣẹ́ lórí social media tí ò ní rí kọ́ bọ̀. Ẹ rántí pé mò ń san tax. Èmi ni mo fi tax social media. Wọ́n máa Facebook báyìí. Mi ìgbà kọ́bọ̀ yóò send the tax letter mi ṣá. Because register company ni mo fi máa ń register. Wọ́n fẹ́ ṣe. Mi dẹ̀ máa ń lo trademark mi and everything. Thank you very much. God bless you, Rebecca Josiah. Kí ni ọmọ yìí máa ń sètò máa ń sniff? Ẹ̀rí ọkàn bẹ́ẹ̀ tí ẹ lè gbóhùn. Máa dín ata níjọ́ Sunday, mo dẹ̀ máa wó náà. Mo dẹ̀ sọ fún lókè pé ṣé èpo tún ti ń dín ta. So we are not sensitive. We are not creating awareness. Because Yorùbá Nation tó láwọn ń ṣe eventually is not violent movement. People were violent bí tàwọn Kano, ẹ kí ló ń pè Nnamdi Kanu. Even when they are protesting, peaceful protest, wọ́n ń jó ni. Not know is because of the Fulanis. That is why they sent him on exile. Wọ́n sọ the fugitive. Ah, inú máa bọ́ ọmọ ìjà o. Yóò ti palẹ̀kùn kitchen dé. Ó dẹ̀ pé mo wà sensitive fún anything smoky. Being a smoker. So, born in October, ṣé ìwọ ló bí ni? Ah, we are talking of personality. Ó dàbí ex mi nísìnyí, èmi mo fún date of birth. He wasn't born in 1962. He wasn't born in September. Èmi mo fún date of birth. But mo dẹ̀ lọ family house ẹ̀gbọ́n wọn ni wọ́n register date of birth. What are you talking? Being an illiterate is not a disease. It's a background. But his personality, though people born in October are bold as well. People born in October, they are as bold as well. But that means if it's a Scorpio. So, bó ṣe rí ni, we're not talking about horoscope today. Now, ǹjẹ́ wàá mọ̀ ngbà yẹn ìtorí Yorùbá, good morning, mami, we support more and more. Please accept my token. Mi ò rí token ni o. Who is that? Dúpẹ́ mú ìbí, ṣé o send nǹkan kan sí ni? Àbí kan? Oh, thank you very much for the 900 naira. Thank you. It's a lot. What is it? Okay. Tí mo ṣiṣẹ́ owó pamọ́ sí ẹ lọ́wọ́ ni. Ẹ mọ̀ pé bí ò pa mí nà, but you do appreciate because kéèyàn máa sọ̀rọ̀ is an energy because I'm entertaining. Thank you. Ìwọ tó san ₦900, owó yẹn á di 900 million sí ọ lọ́wọ́ in 2026. I do appreciate people because àwọn èèyàn fi mi ní nǹkan. So when you give me ₦1, mi ò fi ṣe owó pamọ́ sí ẹ lọ́wọ́. It's not a must. It's just an appreciation. God bless everybody now. Midi, God bless you on TikTok. The TikTok. When you talk, the television do get paid. It's my job. It's my voice. Mo ti mú mi, omi gbóná ló gan yẹ kí n lọ ṣe. Mo dẹ̀ sọ fún kí n tó sọ̀kalẹ̀ pé mo tiẹ̀ máa sọ fún àṣìṣe mi ti Sunday yẹn kò gbọdọ̀ máa dín nǹkan kan. Ọlọ́run mọ̀ pé ẹyin ló dín ní bó ṣe spaghetti ní Ọlọ́run mọ̀ tó mọ̀ Sunday yẹn ní ṣá. Tó dẹ̀ mọ̀ pé mo wà sensitive. Now, Àwọn èèyàn sọ pé nítorí pé Yorùbá Nation, no, wọ́n use Sunday Igboho as a yardstick to dissolve Yorùbá Nation. It's a diversion. It's because of his attack, because he wanted to rescue Yoruba from the terrors of the cattle tó ń kó màálù kiri. Exactly because of Fulani. Ẹni kò ń jáde pé kí ni Fúlàní wá ń ṣe nílẹ̀ Yorùbá? Then I came out. Mo láwọn ọba ló ní màálù. Torí olè kì í jà kó má ṣìyàn lójú fèrè. Kò sí kí màálù. All those màálù, they are using it. They are working with Chinese. That is why Yorùbá, you just talk. Ee, Josiah dáadáa bò mí ló tún ti fún mi. Wọ́n máa ti fún mi tó $50 ní ìsìn. Josiah, Josiah, Rebecca Josiah, God bless you, love you. Mo dẹ̀ mọ̀ pé kan náà àwọn fans mi lórí Facebook ní mi. Wọ́n sá pamọ́ sínú kinní ni. Nígbà bá ṣe tán wá ní mọ́, ah, mo ti mi tó ní. Mi ní sọ. Wàá máa tà lágbára Ọlọ́run o. Ó ṣé gan ni ọkọ mi, mo ti mi tó ní. Gbẹ̀pẹ́ nìyẹn ti inbox mi nígbà kan. Ó ṣé ọkọ mi, God bless you, òní gbọ́mọ sí o. So like I'm saying, ìgbà yẹn mo jáde. But ṣé mọ̀, people don't appreciate you until when they lose you. Just the way Fela was campaigning when he was alive. Now they say, "Ah, Fela díẹ̀ ti sẹ́ o." Wọ́n pẹ́ àwọn olè ṣe bẹ́ẹ̀ ṣe máa sọ tó lórí náà bá kúrò pé ẹ wà lọ́ máa gbé àwọn pass. Mo sọ ń gbà yẹn. Mo ní kò sí bí Fúlàní ṣe lè jà tí ò lọ́wọ́ ọba nínú nílẹ̀ Yorùbá. Because we have, tí Yorùbá bá dá dúró, though you won't be able to maintain the resources. Yorùbás are gullible. Or we have the ẹni tó burú, villain tó ṣe kíní bíi tó, but kò ní ẹ nígbà tí mafia, but wọ́n ní jẹ́ kí Yorùbá Nation dúró. Tí wọ́n ṣe lè jẹ́ kó dúró ni wípé ilẹ̀ Yorùbá ló ní owó jù, not as in the pocket, ojú wọn lórí àpò wọn ọba o, as in resources. That's what I mean. The Obas are working with the Fulanis. They own the cows. Kí ìyẹn ni Sunday Igboho ń jà fún. But they, báwo ni Ìyálájé make up ọkọ mi? Báwo gbogbo UK? They only use the attention of Yorùbá Nation. It's because Yorùbás are one way traffic. Orí wọn ò pé. Ẹ torí ẹ pé nílẹ̀ Yorùbá wọn ò ju 10% lọ. People be people like me. They don't study. Ariwo ọjà máa ń fọ tẹ́yìn kankan máa, Yorùbá Nation, ẹgbẹ́ wọn máa rọ́ lọ́bẹ̀ ní girigiri, but they don't look inside. Ó lẹ wá rí ní ìsìn. Ee, Tolú Lápìtẹ́, ee, ọkọ mi ti dé, kò sí tẹ́ fi mi ṣe mọ́ lórí social media, lórí TikTok. Tolú Lápìtẹ́, bó o ní aṣọ òkè búlù mi àtolúṣò ní sẹ́ndì aṣọ òkè wọ́n ní kò lè máa lo búlù aṣọ òkè. Má tiẹ̀ lọ wò ó dẹ̀ pé mo ní búlù aṣọ òkè yìí mọ̀ wọ̀ wá sí èmi náà fi ya fọ́tò. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé Mr. and Mrs ni wá. Kó tiẹ̀ wá gbọ́ṣẹ́ mi wò lẹ́ẹ̀kan jọ. Wọ́n nìkan mo lè gbéṣẹ́ mi fún ọgbọ́n kó lè gbowó mi gangan jáde. Ó wà secretive. Ó dẹ̀ pé admin kò sí bíbá wọn tó lè highlight kéèyàn gbéyàn gòkè. Ó wà black níbà. Wọ́n kàn lo Yorùbá Nation bí mo ṣe ń sọ. But mo dà pé Yorùbá get one way traffic. Ibi tẹ́ bá darí wọn bí màálù ni. Ṣé rí àwọn Chinese, àwọn wọn ní Nàìjíríà. Wọ́n benefit Nàìjíríà gan. Àwọn ni wọ́n ń ta gbogbo natural resources yẹn fún in an exchange for the Yoruba kings are doing export and they are doing import. Wọ́n ń ta àwọn resources yìí fún wọn in exchange for money to be distributed in abroad. And wọ́n ń tà fún. Lè ṣe rí pé àwọn ọba ò lẹ́nu ọ̀rọ̀. No Yoruba ọba has ever come out to talk on the ongoing kidnapping or terrorism in Nigeria. Wọn bí yàrá wọn rí kan sọ̀rọ̀. Kàkà bẹ́ẹ̀ wọ́n tún ṣe party ni. It is soberness period. Ibi ìmọ̀ tó ń dùn mọ́ wọn nú. Ẹ worú ọba Ifẹ̀, ó lóun first monarch. Though he's not ọba, he's àrólé. He should stop deceiving himself. He's not ọba.
This is soberness period. Torí wọ́n ní oyè tó kan ara ìwò. Ìwé wa kò yẹ kí Olúwo gan kó máa sọ̀rọ̀ mọ́ lásìkò tó wáyé. Àwọn ọmọ wọn ni wọ́n ń pa. The terrorists, they concentrate on the Yorùbá ju àwọn Igbo lọ. I expected during the ceremony for Ife to speak briefly about the ongoing issue. Thank you. I am Jolly baby. Jolly tún ti dé. Jolly jolly. Jolly la máa ń pe kinní yẹn. Nígbà tí mò ń tọ́ àwọn ọmọkùnrin nígbà tí wọ́n wà kékeré, màá ní, "Do you want to use your jolly to go and wee wee?" Jolly jolly ni, I'm a jolly baby. Thank you, Rebecca Josiah. Now, ó yẹ kí wọ́n sọ kinní yẹn briefly. Yeah, ẹ̀yin tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá o, nǹkan kan báyẹn náà. Wọn bí ìyá láyé ẹ̀yin ọba àríkẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Gbàtíṣọ́pọ̀ náà ò fẹ́ pa yín pẹ̀lú adé òfò tẹ́ǹdé, adé ẹ̀gùn tẹ́ǹdé. Ẹ̀yin tó ogun yóò mú, ogun yóò lè mú tata. Ẹ̀yin ọba ilẹ̀ fúyẹ́ jù. Irú èmi ti yẹ kí n pọ̀ ẹ̀jẹ̀ láti 2013 tí mo ti ń ṣiṣẹ́ yìí. Ó ti yẹ ń pọ̀ ẹ̀jẹ̀. Ní tẹ̀tí gbàgbé tó ń jẹ́ sábẹ́ẹ̀dì. Torí pé ẹ ti fún òrìṣà ní ìwọ jẹ, làdúrà yín ò ṣe gbà. O ò lè lu ṣẹ̀kẹ̀rẹ̀ lórí mi kó n gbàdúrà ọba, màá gbà ṣẹ̀kẹ̀rẹ̀, màá fọ́ ọmọ ẹlẹ́dàá ẹ lórí. Ta ló tún ń wọ̀ mí ní Atólú Lápìtẹ̀? Atólú Lápìtẹ̀ wọ̀ ni. Èwo tó ní bò fist gear tó tún gbélé mi lójú. Ní tó bá wù ẹnu kó fi mí rọ. Kò yẹ yín, wọn bí ìyá láyà yín rè, ó lé olórí burúkú ni yín. Ebi ẹ̀yin lẹ́ ń pariwo all these years, all these decades, ẹ sábà dìbò ọba, mo láwọn ọba yìí ò ní nǹkan kan. Mo ló lórí ibú ni wọ́n. Gbogbo yín náà dẹ̀ ti ń bọ̀ bá ní ìsìn. Gbogbo yín ti ń bọ̀ bá ní ìsìn because ẹ ní insight. 419 ni wọ́n. They are 419. And they are working in exporting your mineral resources and money trafficking. Olórí burúkú ni wọ́n. Ọlọ́rí, ọlọ́rí, ọlọ́rí Adébám. Èmi náà á tiẹ̀, but mi lè dó ẹ. Ó dòó di. Kò bá á tì mí jù bẹ́ẹ̀ lọ. Kò yé yín. Yẹ bẹ́ sọ pé sábọ̀. Èmi lọ sí kóòtù torí àwọn ọba, wọ́n gbé mi lọ kóòtù. Wọ́n win because I have all my evidences against them. Táwọn aráàlú tó ń gba oko wọn. Ẹ wọ́n fọba ni wọ́n tún sọ, ó fẹ́ fọ́, èmi fẹ́ fọ́ Ọ̀jájá ni. Ọ̀jájá náà ni mo tún fẹ́ fún lóyè ní olùṣe Ọ̀jájá yẹn 419. 419 to the core. Ó gọ́lé bùtù jẹ́ pé gbogbo àwọn ìyàwó ẹ̀ ló ń jìyà pátá. Kò fún wọn lówó. Àwọn tó ń fún lówó. Bàbá jígólò ni bàbá yẹn. Anyway, go and check his antecedent. Kó tó di pé, thank you Heritage. Thank you for the heart. Ẹ lọ wo antecedent ẹ kó tó di pé dọ̀la. He was caught as a fraudster by EFCC. Tó gba tó ta fake ilẹ̀ lọ. What do you expect? And I will come back to why Wasiu want to become a king. Gbogbo àwọn báyẹn ló ṣe o. Gbogbo ilẹ̀ tẹ́ ń rí àwọn ọmọ onílẹ̀ yẹn is in conjunction. Not until pé bàbá tí mo fẹ́ràn, bàbá Ìjẹ̀bú tó kú ní ọba Ìjẹ̀bú. That is why kò yẹ kí n san gbogbo ìgbà yẹn. Ajẹ́gúngbàlẹ̀ ni. Ẹ kí lórúkọ ọba tó kú ń Jẹ̀bú yẹn? Ẹ tó kú wọ́n ti bá mi sọ̀rọ̀ rí. Mi ò ṣe sọ̀rọ̀. Wọ́n lẹ́yìn ọba ẹ̀yìn òkú làwọn bú ọba. Ajagunbalẹ̀ ni. Ó wà lára àwọn tó ń ní wọ́n lára ní gbogbo ilẹ̀ Ẹ̀pẹ́. Ọba Ìjẹ̀bú yìí ti gẹ́rán mi létí. Wọ́n ń wo tàbútọ̀ àtúbọ̀tán ọmọ wọn. Ó sì dárúkọ lórí Instagram ní ìsinyìí. Àwùjalẹ̀ mo fẹ́ sọ. Tẹ́ ẹ bá rí ọmọ onílẹ̀ tó bá fẹ́ kọ́lé tó bá wá gbèrègbè in conjunction with ọba Àwùjalẹ̀. Torí pé àwọn ìlú tó wà lábẹ́ wọn tẹ́lẹ̀ bí Ìkòròdú, Ẹ̀pẹ́, wọ́n sì ń claim báwọn làwọn nílẹ̀ Ẹ̀pẹ́. Àwọn ni wọ́n ní kó máa terrorize yín lórí ilẹ̀. Wọ́n ń gbéṣẹ́ bàbá yẹn wá gan, but I spoke with her.
Mi ò lè ṣiṣẹ́ yìí, but ẹ̀rù bá mi pé bàbá tí ò kì í sọ̀rọ̀ yìí, bàbá yẹn dẹ̀ wicked gan. Ní tó fojú Yínká Ayéfẹ́lẹ́ rí ló ń lọ yẹn. Just lórí pé Yínká gbé guest kan wá, wọn wá ìyẹn wá sọ̀rọ̀ nípa Àwùjalẹ̀. Tẹ bá mọye lọ́sọ̀tò tó fojú Yínká rí. Wọ́n tó kó lọ́ba lọ́ba wá, wọ́n lọ bẹ̀ kó gbà. Yínká kọ́ ló sọ̀rọ̀, ó fojú ẹ̀ rí. Case yẹn ìgbà tó kú ní ìsinmi, case yẹn dead. Ó jẹ́ kó náwó ẹ̀ sílé ẹjọ́. Àwọn ọba tẹ́yìn ti rò pé èèyàn gidi ni wọ́n yẹn, they are nobody. And those people ṣe pé Ọ̀jájá ń ṣe gànàgànà, so it's on target. Gbogbo wọn ní pátá tí irú Àwùjalẹ̀ fi ṣe tí mo ló ń ṣe. Ajagunbalẹ̀ l'Àwùjalẹ̀ Adétọ̀nà. Ìyẹn ni Wàsíù ṣe fẹ́ jọba Ìjẹ̀bú. It's because of lands. Because like Wàsíù Àyìndé is insatiable. Kíkà délé polówó ọjà wa inú tiẹ̀ ń bí mi lọ́wọ́ báyìí. Kò sí tí mo bá sọ fún yìí, it always come to pass. Èmi lílẹ̀ pẹ́ Ìkòròdú before they become a Lagos State. Àwùjalẹ̀ ló ń gbalẹ̀. Adétọ́nà, ẹ̀yàn ọmọ ẹ̀ máa gbọ́. If you want to come to the court, my address is on Google. My company address is my house address. And I can't run away from this house. I've been here since 2015. And say 2000, sorry, 2005. I've been living here. 2005, I've been living here. My address is unchangeable. And I will present the court cases of Awùjalẹ̀. Àwọn èèyàn ń gbéṣẹ́ wọn wá gan. Ìbí bàbá yín Yorùbá Ìjẹ̀bú ló máa ń sọ. Yorùbá Ìjẹ̀bú ni bàbá yín máa ń sọ. Ìjẹ̀bú wọn fi máa ń sọ̀rọ̀ tó máa bá mi sọ̀rọ̀ Ìjẹ̀bú. Wọ́n ń sọ Yorùbá náà. Ìyẹn ni ṣẹ́rí Wàsíù. Ó lé olójú kòkòrò ni. Torí pé ó mọ̀ pé òun ò lẹ́ràn ìfẹ́. Àwọn èèyàn fẹ́ràn orin rẹ̀, but don't get closer to him. Ó máa ba ayé ẹ̀ jẹ́. Mo lè dárúkọ àwọn pọ́ńsítà méjì tó bá ayé wọn jẹ́. Títún ṣe onífújì o. You get closer to Wasiu, you are finished. That is why when he invited me to Lagos to come and work for APC, I didn't accept it. Torí mi lè bá Wàsíù ṣe, èmi ni mo ṣe rógo fúnra mi, mọ̀mọ́ logo mi lè tí mò ń lò lọ́wọ́ àti Ọlọ́run ló mọ̀ fún mi, kò mọ̀ sọ owó èèyàn bẹ́ẹ̀ níwọ̀n a máa pe Wàsíù màgí ó fún mi ní nǹkan jẹ kí mi náà máa ṣe ẹrú ìbẹ̀rí àyàn àyàn kí ló ń jẹ́ sáyàn tó láàbì kí ló ń jẹ́ èyí tó tún padà síbẹ̀ ṣójú lásán ni, ṣójú lásán ni. Wàsíù is so wicked, he's so wicked and callous, man. Tó bá jọba ayé yín bàjẹ́. Ah, ṣọ́ṣẹ́ he's using that virtual power of Tinubu. And if Tinubu is not careful, if Tinubu is not careful about Wasiu, ó máa bá the next campaign jẹ́ tó bá jọba. Nobody likes Wasiu. Number one, he's stingy, he's selfish, he's self-centered, egoistic. He doesn't have any mercy, no empathy. Èèyàn tí ìyá tó bímọ fún, kí lórúkọ gẹ́ẹ̀ Bísọ́lá mi tó bímọ fún tó ní tí ò lè fún lówó operation. Ṣó tiẹ̀ pé ó kì ní? Bísọ́lá má yẹ kọ́ mẹ́rin súnmọ́ Wàsíù á lògo ẹ̀ o. Kò sọ́mọ Wàsíù kankan tó ṣe marriage tó make ẹ̀ o. Wàsíù tí ò tí ì jẹ ọba, a máa fọ́ cameraman létí, a máa ṣe show, a máa fọ́ wọn létí. He's full of arrogance. He's full of himself. When I was in Lagos, when he invited me, ìbọn wà lápò ẹ̀ 24 hours with hefty men with guns, and he has his personal gun in his pocket. Àwọn ibi táwọn olórí burúkú kan sọ pé bàtò gbómi lọ sí kò mú kúnlẹ̀, ẹ̀yìn ní kúnlẹ̀ tí mo mọ̀ pé 5 days péré ni.
Bí mo ṣe dé airport Dublin kan ni mo fà ẹ̀. Mi ní rí ẹ sá. Wọn ní ajá tó dé Bíbélì náà kan sọ, ó ní wípé ẹ máa ṣọ́ra kẹsì máa gbàdúrà kí wá ti torí pé mo lẹ́nu lórí kinní bó ṣe ń bá mi sọ̀rọ̀, bó ṣe wà tó pè mí sínú hòtẹ́ẹ̀lì tó bá mi sọ̀rọ̀ fún ọ 3 hours, mi ìwo eyeballs ẹ̀ gan nítorí mi mọ̀ lójú ló ṣe é sí. Ìyá ìwà sí odò ọ̀yàn, ta ló dó tó ṣoríire? Àbí nítorí ọmọ ìtẹ́rí tó ń lòdì aṣọ Fatia, ìyá Fatia lówó ni àṣírí bíbò ìyá ẹ̀ ló ń lò. Àwọn tó bímọ fún pátápátá, ta ló mèkè? Ṣé Wàsíù ipò tó ń dù kiri, ọmọ ẹ̀ mélòó ló fi sí house? Ọmọ ẹ̀ mélòó ló fi sí house? Àwọn ọmọ ẹ̀ wà ní Dublin bí torí adúró wọn wà. Ìwọ́dẹ̀ ń gbé ní mansion ìgẹ̀bù. Ẹ àwọn fi fìsìn gbóyè àbí kí wọ́n pè bí fìsìn gbadé àbí fìsìn ìgbà ìgbà tí wọ́n ní kó wá sọ territory ẹ̀ ní Ìjẹ̀bú. You are not from Ìjẹ̀bú, you are from Ekiti. You are just dubious. Because ìwọ àti Tinubu ti wọ ẹgbẹ́ awo awo ẹ̀jẹ̀ ènìyàn. Ó ti mú Tinubu rìn. Ẹ ti múlẹ̀ ilẹ̀ ọ̀dájú. Ìwọ náà mọ̀ sí màálù. Wàsíù, ìwọ náà mọ̀ lágbo màálù. You see, let me tell you the practical meaning of that cows. It's used by Chinese with the government. We have the department for nature tó máa ń test iyẹ̀pẹ̀, especially the surveyors and planning. Tó ń bá rí wípé ń tẹ́ ẹgbìn bí ọ̀pẹ, àgbàdo yín yọ, kòkó yín yọ, there's a nutrient in that land. What next? They will send their cows to chase the farmer away. They will demolish all their plantations. Just because they want to assume the sapphire, the diamond, the cloud. Ibi tí videos yẹn tí ó yẹ kí n fi bẹ́ẹ̀ ṣe 10 anniversary àwọn àgbẹ̀ tó lọ wú oko wọn, mo máa ń fi hàn yóò ṣe wà lórí YouTube tí mo tàn sí ọ̀pẹ ìyẹn Ọ̀jájá. You don't have anybody to run to for a solace in Nigeria. You don't have politicians to guide you. The kings are not guiding you. You are on your own. You and the police, they are full of bribery and corruption. Even if there is an ordinary chief that is burgling your house, if you call the police, they say they are not accessible to any vehicle. You know, what are you talking about? If you study it geographically, and I've been saying this for the past 8 years, Ojaja knew, even they recorded his voice. He used that stupid word to be so right hand, whatever they call it. Ojaja won't extort money from you directly. You know how mafia does? They go through a third party. So there won't be any trace of them doing the corruption. That's what they does. Even they won't liaise with you directly. So that when the things bubble up, it won't be traceable. Ló bá ń ṣe gàràgàrà ló wá dọ̀ lẹ́yìn. Ó sunkún last in the court ni when I presented all the evidences bẹ́ẹ̀ ṣe ń gbalẹ̀ onílẹ̀ táwọn àgbẹ̀ ń sunkún tẹ́kọ̀ Chinese àti caterpillar lọ́rẹ̀. That is why I don't just jump on any case if I don't see the evidence. Èmi ò ní sísè tí mo lè san fún court. I don't have any money. It's a civil case. I do represent myself. Apart from that, I can't give anybody any compensation because I will have my facts. Àwọn Kwara State, ṣé Kogi ni àbí tó ti lọ ń kó àwọn èèyàn yẹn? Are they not part of Yorùbá? Are they Hausa?
Why is the terrorist concentration on that particular state? To the extent they repeated their visitation for kidnapping again. Wọ́n tún padà lọ. Imagine the terrorists having a live chat on TikTok. Nílùú tó lọ bá tó níjòyè tó lólóṣèlú tó lọ́lọ́pàá. That is cyber stalking. And that is a cyberbullying. For people that are kidnapping for their selfish interest. The people that are slaughtering to be holding a live shot. This is highly pathetic for Nigeria. Tinubu, you must go. You are not competent, especially whenever anybody from the south to the president in Nigeria. Because the constitution, when British colonized Nigeria, did they handle Nigeria for Yorubas? They handled for Hausa. That I was even shocked because I keep saying pé Tinubu gan ni president àwọn bàbá àṣàlẹ̀ Nàìjíríà. Àṣewèrè tó ń lọ́gàá. Ẹ̀gbọ́n tó sọ ni. Lóun ò lè bá wọn terrorist jà kọ́ wọ́n bá a pa òun. Àbí you only on fracas, you don't read what it's going. If you go to esabod.com. It's not my spiritual, it's a website for my global news where bloggers work for me. I contributed to the economy because all my bloggers are from Nigeria and they are on monthly payment. Now, how can the whole president of Nigeria says, if you are being attacked, don't attack them back? And you are not waking up from your subconscious mind that all of you in Nigeria are nothing. You are nothing. You are just a piece of tissue in the front of the kings and the politicians. You are nothing. All what concerns them is trafficking your money, trafficking your. They don't care about you. Since you are not accessible to the kings, to the police, say police that are, they work in conjunction with the kings to send Omonile. If you arrest Omonile, I got all those reports now. I don't want to mention him now. Somebody came from abroad and bought land, blah, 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 in the area. This incident was like last month. With a confirmed CFO. And he went back abroad. Wọ́n wá lọ kó carpenter. I think I said that last month. Wọ́n kó carpenter, wọ́n kó bricklayer, wọ́n gba àwọn tó kọ́ tó ń kan ilé that they don't have anything to do with the lands. They put them in the detention for 3 months. If you are a carpenter, is it not better for you to be do kidnapping? Because they are not encouraging them. Ìjọba ta ló nílẹ̀ yẹn, ẹ̀dẹ̀ kó bíríkìlà, ẹ kó gbogbo wọn, ẹ̀dẹ̀ tí wọ́n mọ́lé for 3 months. Ọtí ìgbà tẹ́ni yẹn wá Nàìjíríà. On each person, ẹni yẹn sọ 3 3 million fáwọn òṣìṣẹ́ mẹ́jọ. Àwọn ọba, àwọn ọlọ́pàá ló yẹ kílẹ̀ wọn Nàìjíríà. Nàìjíríà. It's only the haters. If they see the visa to enter Europe, they will abscond from Nigeria immediately. They say don't come to Nigeria. What is very special about Nigeria? A shit hole. Even the dead one, they don't rest in peace in Nigeria. Talking of the live one. You see, they detected about the organ harvest. I've been campaigning about that for 4 years. But whenever I talk, I want to worry sorrow. Of course, they call you weary. What do you expect them to call me? True Caesars, I always call them mad everywhere in the world, including the white. Because what you are saying is not tally to them. To them, you are behaving erratically. When you're saying the truth, they don't appreciate you while you are alive.
They don't. Now, when they sell lands from 80 million, well, I cannot buy a land in Nigeria for 80 million. Because maybe because I came to abroad when I was in my 20s. I'm not used to Nigeria. I don't go to Nigeria even before the existence of social media because of my family, they are in abroad. The dead. If anybody die in Nigeria, you say rest in peace, you are wasting your time. Their kidney, their organs is gone. Which I'm very, very sure, I can assure you, if Josie Aloba can let the public see the corpse of Mohbad, they already sold all his spare parts. I said that before they sold somebody that is in mortuary for going to 3 years. You can only identify Mohbad with only the head. Every part of the body is gone, including his jolly stick. You know, Josie is a very gullible person. He's a thief. If I'm gullible with my audience, I should be the first to talk about it. I guess it for me, but no, you can never see me. I'm not a participant of anything fraudulent. I have a very clean record. You can search my children, you can see their name for fraud on social media, on Google, by the government here. Talk less of myself. Now, àwọn ọba yẹn, tẹ́ bá wá kó àwọn ẹni yẹn wá kó, this is another story. Nígbà tí wọ́n lọ gba ilẹ̀ onílẹ̀, àwọn báyìí mo ti mọ̀ pé àwọn ọba ń ṣiṣẹ́ pẹ̀lú wọn àtọlọ́pàá. Àwọn olórí burúkú ajagun gbalẹ̀ táwọn ọmọ wọn ò ní ṣoríire, wọ́n máa ráàlì kú ayé náà tó lọ ń gbalẹ̀ onílẹ̀. How can you have a document verify? Is Tinubu, what can you say about the houses you are demolishing? Do you know the owner of the property? They are not at fault. They are verified from town planning. Who's supposed to probe? Do you want to tell us that the verification is fake? Who are you supposed to broke Sanwo-Olu to probe? Is it not the town planning that approved the land? Am I making sense here? And you said it during your campaign, even MC Oluomo said it, that whoever doesn't vote for them, they go to demolish their building. I don't forget things. I don't. I might be acting erratically when I talk. Mo lè máa ṣe bí wèrè, kí mo ra bí wèrè. Because I'm an attention seeker. I need your attention. That's the gimmicks of life because I'm selling products and I'm an ambassador to some companies in Nigeria. I need to do something silly. I can hold my cigarette. You unless you will call your partner, "Ah, come and see a woman at are smoking." You see what I'm advertising? It's a gimmicks. Pride within Yorubas. That is why you are backward. You don't use pride to sell product. You do something funny. That is why I first supported, even I still support Sisi Alagbo. Bó ṣe ń jù díẹ̀ yẹn, it's an attraction. You got something to talk about. From there, you see what she sells. Forget about the husband. Now, àwọn ajagunbalẹ̀ ó wá rí méjì ní wọn arrest. Ó kó wọn lọ sí ní Aba police station. Ẹ lè bílí pé aráàlú òyìnbó tó arrest àwọn ajagunbalẹ̀ yẹn, òun ni wọ́n ti mọ̀lẹ́. Wọ́n ní ká ajagunbalẹ̀ máa lọ. Wọ́n ní because ó embarrass wọn. That is Tinubu government. Tell me, when Nigeria going to have a peace of mind? At least I was born in 1961. I've been hearing Nigeria go better. It's getting worse, worse. And they will be saying, Egbetokun, they will be sending people to me that I should talk good of Nigeria. What is good about Nigeria? Nigeria pleases people that are used to Nigeria. I don't go to Nigeria.
I've been in Europe, I've been in UK since the life of Margaret Thatcher in the 80s. I don't fashion Nigeria. Because a true sayer cannot live in Nigeria. It takes two to tango. You must know how to lie to live in Nigeria. Because a 2 years old boy or girl will scam you for 21 years. A 6-year-old boy will sweet talk you, you will fall. Nigeria, where they will taunt you to bring wholesale of product to them. They were the one that requested for it. And those products, they will pull you down. A true sayer, I'm a true sayer. If I'm in Nigeria, I would have been bad for a very long time. Because I'm not diplomatic. Làmọ́lẹ̀ ní bó bá ṣe rí. I don't care. I'm an Arian. I don't care. Now, tí wọ́n rí pé TikTok máa ń gba battery gan, mi ṣe lo flip phone mi, mo fi lo eléyìí tó ní gig tó pọ̀. Mo ti rí pé TikTok ló máa ń jẹ battery. YouTube ò kì í jẹ battery. TikTok máa ń jẹ because àwọn users ẹ̀ pọ̀ gan. Olóòótọ́, ẹ fẹ́ pa mí bẹ́ẹ̀ ṣe pa Fẹlá. Nígbà tí wọ́n sọ ọmọ ẹ ti kú, ọmọ ẹ ti yá wèrè, ẹ fẹ́ mọ ibi tọ́mọ mi wà, ṣe fẹ́ pa ni? Ṣé ẹ fẹ́ pa ni? Kí lẹ̀ ń béèrè nípa ọmọ mi? Fún sọmọ mi ló ń ṣe chat ni. Ìyá Fẹlá arúgbó gan wọ́n jù látòrí òkè sílẹ̀ torí pé Fẹlá ń sọ̀rọ̀ nípa international thief thief. Since Nigeria got an independence in 1960, there had never been a peace. If from one corrupt leader to another. There's nothing the Southwest can do. Being a president, let me be sincere with you. Southwest doesn't have any power to preside on Nigeria because they are the weakest. Because they have been terrorized by the godfather from the north. Ntí òye yìí gan ni again sọ Yorùbá. Rẹ̀ pé Tinubu sọ wípé tó bá ẹ má pa wọ́n o. Òun ò lè mú wọn o. Did anybody read that broadcast? Go on my TikTok, you see it, and on my Instagram. The one with 1.6 million followers with the blue tick, you see it there if you scroll down. That was last month. Nígbà tó ń sọ pé wọ́n fẹ́ kó wọn ní ilẹ̀ Kwara yẹn, is it not Kogi or something like that? Ẹ má pa wọn o. Èmi òun wà danger o. Or you go to esabodx.com, you will see my verified page there. Scroll down, you will see the news. Tinubu ní pé kó má pa wọn. And I came down that day. Mo ní Tinubu, ó ti dé òfòkú náà. Ó ti darúgbó. If that's what you will do for Nigeria, to sacrifice your life for Nigeria, you will not be forgotten. But àwọn tó ń jí gbé, tó ń jí gbé, even àwọn terrorists nìkan kọ́ ló ń ṣiṣẹ́ náà, àwọn kidnappers ilẹ̀ Yorùbá gangan in Abẹ́òkúta, in Ìbàdàn. Wo bó ṣe ń pa àwọn ọba lẹ́kìtì tó ń gé orí wọn lóńdó nílùú tó lọ́ba tó níjòyè, àbí ò fẹ́ dá fọ́ba ni? Bó ló ṣe lu ọba lè gbà yàn, ọlọ́kọ̀ ò lè gbà yàn, kí ló tọ́ba ọ̀tún lè gbà yàn? Ìwọ́n lè ba lórí gbogbo oníwọ̀ tẹ́lẹ̀ rí, ẹ máa gbé adé wèrè, adé òfò, ẹ máa gbé kiri. That is my mode of operation for 17 years. And until when they pay haters, they pay the haters to divert. Did I stop? Àwọn tẹ́ wá pì, ìyá yẹn ń bú wa, ẹ máa dáàbò. Gba irọ́ mọ́ dáàbò mi ìdá wọn ló mọ̀. Ẹ̀yin lẹ́ máa jìyà. Tọ́ra ayé yín, àṣírí yín tí wá tún gbà títí àwọn Fúlàní. Ṣé tí mo sọ ń pa yín kọ́? Olólórí burúkú olè ní èèyàn aládé AliExpress. Gbogbo yín ni tó fi lè mú kí Adétọ̀nà ṣe tí mo lọ ṣe. Tí má lè gba lẹ́tà àwọn ajagunbalẹ̀ yẹn kan tó fi report fọlọ́pàá, máa kàn scribble orúkọ ẹnìyẹn kúrò níbẹ̀ tó má lè fún mi.
And permitted. Kí láǹfààní ẹ̀yìn ọba? Kí láǹfààní ọba téèyàn ò lè wọ palace ẹ̀ nígbà téèyàn ò lè lọ police station? Bọ́ fi tipátipá bọ́ ọmọ ọdún 2 ìlú gan-an, ẹni tó fi tipátipá bọ́ ọmọ ọdún 2 bá ti fi 2 million ha ọlọ́pàá lọ́wọ́, ìwọ tó tọ́mọ ẹ tán bá sùn gan-an ni wọ́n máa ti mọ̀lẹ́, wọ́n á lọ parọ́ mọ́, wọ́n ló di fèmí. Tinubu wá sọ pé kí ló tiẹ̀ pé padà dẹ ṣé reform? Kí ló fẹ́ reform? Do you know the meaning of reformation? Gbogbo làwọn bọ́sì tó kọ reform. Kí ló fẹ́ reform? Kò fẹ́ reform àwọn Fúlàní èdè kò dẹ̀ ní dá fún yàrá àyà ẹ̀. Bàbá Ṣadé, bàbá Ṣèyí àti olórí burúkú lẹ́gẹ́ tó máa ra ilé fún ẹlẹ́gẹ́ ni kò máa lé sòtítọ́, kò dẹ̀ ní dá fún ìyá ẹ̀. Wọ bloody twat. Èmi ò bẹ̀rù yín, ẹ mọ burúkú ẹ sábà kó máa yàgbé ni. Gẹ́gẹ́ bí wàá ṣe máa ń sọ kóhun àkọ́kọ́ sáré tọ̀ tí máa ti ṣe topic òru gbogbo mo ti rán yín, mi ò rán yín because mi ní wojú yín fún help. Bẹ́ẹ̀ bá lè pa mí, ẹ pa mí, I don't care. Wọ́n fọ́ lé wọn, wọ́n máa attack true say àgàn. Àwọn òyìnbó yẹn, wọ́n á lẹ ẹyin mọ́ wọn, wọ́n á nà wọ́n. Wọ́n á mú amọ̀ṣẹ́ tá a gbà náà dẹ̀ kí n reach now, but ọlọ́mọ á kàn máa mú wa comfortable ní tí mi fi ní gba bribe lọ́wọ́ yín. Now, Tinubu, keep your reformation in your dirty closet. You don't even have a good attitude. You're a drug baron. You that can pardon drug peddlers. Bunch of idiots. Don't you know that the drug peddlers are not different from terrorists, but they are damaging the life of our children? If there is no drug, why their brother trying to clean drugs? Do you watch what I always put on my Instagram? Àwọn ọmọ school, àwọn ọmọ tó ti graduate. Bá dẹ̀ kan náà, ẹ̀ kàn change wọn sóní drug ni. Wọ́n á máa sun títì, wọ́n á sọ̀rọ̀ àwọn di homeless. Wọ́n á máa ṣá oúnjẹ lórí bin. For you to have that audacity, you are a failure, Tinubu. You are what Trump called you. A drug baron. It's on Google, which you are still peddling. Ibi yẹn lẹ ṣe lọ ra jet. Ibi yẹn lẹ fi ń ṣe ìyẹn lórí burúkú. Tajà tẹ̀rẹ̀ yín kàn aeroplane fúnra yín. You cannot even resuscitate Nigeria Airways. Nigeria doesn't have a plane. See all your gullibilities. With all the money you are eating and consuming, you cannot get Nigerian plane. All the West African countries have their plane. Tanzania have their plane. Ayé yín ti bàjẹ́ o. You see why I cannot come near Nigeria. Come to Nigeria, you are deceiving yourself. If you can catch me, get me in Dublin, or get me into my address, my house in Turkey. The address is on Google. Gov, just Google Kostadasi Gov Resort. It's about the house. You see it. I'm not hiding anything. It's true say we don't run away from Ogun. We don't. But tọ́lọ́run á fi pè mí, I will continue to say the truth. I don't care. But I know the God protection is upon me and my family. Now, don't come and divert me now. Don't call somebody ọkọ mi unless I will block you. Ó ṣe èrè ní Prince Hades. Kí ni tí mo ẹ kó rere ọkọ yín? Ó ń ṣe fẹ́ kí mọ́tò pa ẹ̀ ni. Don't come and do that on my live chat. Why will you be saying lágbára ọlọ́ gbogbo àwọn ọmọ ẹ̀ òun á pàdé ọkùnrin tó máa lògó wọn wọn ní rògò ó ní ó ń ṣe olórí burúkú ni. Why will you be referring Wasiu as my ọkọ mi? Mọ́tò dẹ̀ máa pa ẹ́. Any more comment from you, I will block you from my platform on TikTok. Bastard. Èèyàn mélòó ló fẹ́ Wasiu tó ṣoríire? Olórí burúkú, ẹ kú oríire ọkọ mi, èmi kẹ́ bí Auto Bola. Ó yá wèrè ni. And you keep tí mo fi fún ẹ lẹ́sìn, mo rí pé òun repeated, you been typing it repeatedly because of your attention mi dey tell attention. Bó ṣe ń type yẹn tó ṣe ń spam ẹ̀, mo rí ẹ kú oríire tọkọ yín, mọ́tò ni ó máa pa ẹ̀. Ọlọ́run àṣẹ Wàsíù lọ́kọ ẹ̀ lórúkọ Jésù. Wàsíù tí ó lè bóbìnrin gbé, Wàsíù tó kọ́lé Ṣàgámù, tó ṣé Wàsíù tó disappoint gbogbo obìnrin gba olóṣèfẹ́ mọ̀ náà Manuela, ṣé bó ṣe ń ṣọ́ọ̀kì àwọn obìnrin kiri bẹ́ẹ̀ pa yá àwọn ọmọ tí ẹ̀gàn ò dáa.
Jẹ́ torí comment látọ̀dẹ̀ Prince Hades kí kò jíjẹ pẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ kí n sin ẹ́. Èwo ni má bínú mọ́ kó sì lọ tó sọ fún yàrá ìyá ẹ̀ kó má bínú. Kí ni nǹkan rere tí Wàsíù ṣe nílẹ̀ Yorùbá? Wàsíù olórí burúkú, Wàsíù tó mú odidi plane tó fẹ́ gbèrú ní aerodrome, odidi plane. Why is he doing that? He's a terrorist using Tinubu's veto power. After that, if not because of they are in the same occultic grip, what next did Tinubu Ọlọ́run tó confer ambassadorial fún bó tún sọ ní ambassador máa tó fẹ́ ru plane? Kí ló ń jẹ́ reformation? Kí ló ń jẹ́ reformation? Wèrè kan lọ lo Kim Kardashian àní wèrè ní yín sẹ́. Olórí burúkú ẹ̀ tí ìyá àti bàbá yorùkọ àti bàbá yóò ṣe é fi hàn ẹ̀yìn mú òfò. Why you impersonating Kim Kardashian? Why? You a 419. You a 419. Why you using Kim Kardashian? Even you are Dudu, you are Yoruba, you use your picture. Why you call yourself Kim Kardashian? Ìyẹn olórí burúkú tẹ̀lé sóríire. Use your name. Leave Kim Kardashian. Bastard. Ó jẹ́ bí orúkọ Yorùbá, bó jẹ́ bí oríkì ilẹ̀ Yorùbá, Kim Kardashian. Ẹ kó ṣe lọ. Ó bú mi, but mo kàn mọ̀mọ́ ta sí ẹni. Reverse your course now. Let me block you because I won't reverse it. Block. Block. Kò ní dáa fún ẹ, mo ṣe ní kí n reverse course mi. Wo ṣe pé fún mi ló ń pe Wàsíù lọ́kọ mi. Wàsíù àpààyàn. Tẹ́mi bá jẹ́ tátì mi tátì mi. 3 hours ló fi bá mi sọ̀rọ̀ nínú room ẹ̀ ní Radisson lẹ́kọ̀ọ́ náà. Barely 4 years or 5 years ago. Ó yẹ kí n fún face kí n máa lọ ni. Mo lejú pa ni tí mo fi kúrò ńbẹ̀. It's been revealed that Wasiu is not even from Ìjẹ̀bú. Àní kó olórí ibú ni Wasiu sẹ̀. Kí ló fẹ́ lò mẹ́yẹn? Ṣe rí ńgbà tí ó lọ múlẹ̀? Mo ní it's not my boy. Kó rí burúkú lọ. Ta ni is your boy? Ni boy ẹ̀wọ̀ ni boy son ẹ̀ tó ń jẹ́ Kim Kardashian is your boy. 419, okay, they are not part of my followers. Ṣé Kim Kardashian ìyá àti bàbá ẹ̀ sọ oní is your boy? Ta ni boy òfò tí ń lo oko lóko? Ṣé Kim Kardashian ó wà ní Nollywood tó lè lù, ó rí public figure tó lè lù níyẹn Yorùbá? Ó lọ lu Kim Kardashian. You are just a 419. Ó ní gbogbo Nàìjíríà ò ráwọn olóríire ń bẹ̀. Ó lọ ná gàmúṣòro ń pe ikọ̀ Kim Kardashian. Kó ṣì lọ. Jẹ́ kó yìnbó kó máa lo orúkọ ara wọn, ìwọ ní orúkọ wèrè. Like now. Sorry for the interruption. You see what I'm talking about now? Wasiu, ó dìídì múlẹ̀. Mo ní apart from being a blogger, I'm a spiritualist. I'm a seer. I'm a prophetess. I do see beyond that. Èèyàn máa ṣiṣẹ́ ìtúsílẹ̀, èèyàn máa kọjú bóṣù àtàjẹ́ ẹrù pé èèyàn lásán. Ṣé rí ìmùlẹ̀ tó ṣe pẹ̀lú Tinubu ni wípé gbogbo nǹkan tó ń bá béèrè ló gbọ́dọ̀ máa fún. Jẹ́ pé èṣù ń fúnyàn lágbára kó má gba nǹkan lọ́wọ́ yẹn. That is the bitter truth between Wasiu and Tinubu. If not so, èèyàn hijack a plane. Ó di jọ́ kẹsàn-án ló sọ di ambassador airline. Who does that? Then kí lẹ́yìn yẹn ti tó yẹ kó lọ sí Canada the following month tí kìíní yẹn ṣẹlẹ̀. And the story is all on CNN. They cannot take him on flight because it's on flight risk. Ó wá bí lè pé tóun bá ti di ọba, just like Tinubu tó mú fún drugs abroad, fún fraud in UK, ìgbà tó di president, torí ẹ̀ ló ṣe ó ní wọ́n ṣe máa ń seek for diplomatic passport. Are you getting the analysis now? Wasiu is seeking for a diplomatic passport because they are beyond an investigation once you are holding that passport. That is why Tinubu bid it.
For presidency. I'm very current with news. I have a global news website, and I have a forum where people gathers. And whenever they are doing live chat on s.com, I always join them on live chat on s.com. I'm now, though I'm an observant, picking points. Ṣẹ́rí, ó ti mú Tinubu rìn. Ṣẹ́rí hòtẹ́ẹ̀lì tí Wàsíù kọ́kọ́ gbára. Ẹ mọ iye dọ́là sì tí Tinubu kò fọ́ ni. That is why MC ò wọlé as a chairman l'Abuja. Ṣé bá dérú àbíkí ló jẹ́ ló wọlé? Bí bá dérú àbíkí ló ń jẹ́ báyìí tẹ́kẹ̀ rí lékèté lékèté báyìí ló wọlé. Immediately, MC ran to Wasiu. If you want to get in touch with Tinubu, you must see Wasiu. That bloody illiterate. Tó ṣẹnu ṣọ́ṣọ́rọ́ bíi spinal tó fi ń tú bóòtì. Èmi ò tẹ́ mọ tó ń dólà rẹ̀. Èmi ò mọ tẹ́ ń dólà rẹ̀. I don't know. Okay, it's cute. At least ẹkẹ ẹsẹ̀ dàbí ẹsẹ̀ pẹ́pẹ́yẹ ó kẹtàn bíi tẹ̀mí báyìí. When I met him, kankan tẹ́ bá wo ẹsẹ̀ dáadáa bó ṣe rí ni. Ẹ mọ bí pẹ́ńpẹ́yẹ òru bá àrùn tútù ló bímọ. Etí ẹ̀ rí ṣọ̀rọ̀ bíi spinal tó fi ń tú boots. Apart from that, he's a cute guy, but he's too diabolical. Don't you sense that he's using all those ladies? Àwọn tó dún ní ó dún àwọn Nollywood gan. Ah, ológun àwọn Nollywood. Ah, yeah. Kò dùn rárá ní Nollywood àdó wọn tó tààtì. Ah, ó dún wọn ní Nollywood. Ṣé láwọn ọmọ Nollywood yẹn náà? Àwọn tí ò fi bẹ́ẹ̀ gbé, àwọn tí Wàsíù dó ni. Ó máa ń jayé wọn máa yé ni. You can see how Bisola sons resemble him. Ranky, orí lọmọ fẹ́ gẹ̀ ni. You see, I love the way the boy snubbed you. He wasn't laughing. Did you ask of him since birth? No. Did you take care of his education? No. Did you ask of his mom welfare after the sickness? No. Wọ́n á yẹ àwọn aláàyìndé kò ní yẹ Wàsíù. Ẹlẹ́nu bí ẹnu pitó. Àbí tó kó ní gbogbo 80s tó ń wá UK ní Darling Hall. Láyé àwọn Jimmy, láyé àwọn pọ̀pọ̀. Mélòó lè rẹ ìwọ tá à ń dáṣọ sí lọ́rùn ní gbogbo 80s. Kí ni yége wá ló fẹ́ lọ 70? Ó ní pẹ́ kú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ní pẹ́ kú ni. We should be age mate. Torí orúkọ là ń pera wa. Àbí wọ́n kọ́ ni? Lẹ́gẹ́lẹ́gẹ́ kàǹkiri. Tó máa máa jó bẹ́ẹ̀ tó kì í wọ pátá tó kọ́ ẹ̀ máa máa fì ní London báyìí yóò máa fi kiri ni. Ibo ṣe yẹn ń ṣe pákínì oko ẹ̀ ní òun pákó oko ẹ̀ ń gbowó 80s. Oko ẹ̀ ó gùn débi orúkún. Bí mo oko ẹ̀ tó gùn jù ní ìwà tí bàbá Ìjẹ̀ṣà. Tí n bá ò wá ń sọ fún mi, tí n bá parọ́ kí ogun ọ̀run fìyà jẹ mi, ó sọ fún mi lẹ́kọ̀ọ́ yìí pé tí n bá ń ṣe fún APC, máa ra lé sí Banana Island. Fuck Banana Island. Ẹ̀yin tẹ́ ra lé sí Banana Island, tẹ́ ń support bad governance, ṣáyé àwọn ọmọ yín dà ní. Ẹ ti gé ayé àwọn ọmọ yín máa yé. Àwọn ọmọ Abacha dà lé ní, ṣe gbúrò wọn mọ́. Àwọn Nàìjíríà pọ̀ lára àwọn tí wọ́n fi sí cabinet ní Amẹ́ríkà gbogbo ẹgbẹ́ bí Amẹ́ríkà wọ́n ti kàwé, the best university, expensive university. Ta ló gbọ́ nípa wọn? Ta ló gbọ́ nípa wọn? Ìyẹn lórí burúkú tẹ́ ti jẹ́ ayé àwọn ọmọ yín máa yé. Ogun táwọn dáhùn ṣẹ̀ṣẹ̀ bá wà aṣẹ́ wọn láwọn bàbá bàbá yín ti jẹ́ ayé àwọn ọmọ máa yé. Ẹ mọ̀ pé láti ìran kìíní dé ìran kẹta ni kó tó sọ. Màá ra lé sí, màá ra lé sí kìíní, màá ra lé sí Banana Island. Èmi mo rí ní dà kejì, kò ní voice, èmi mo ní voice. Làwọn ṣe gbé mi wá Nàìjíríà, mo pa bò lórí burúkú lélẹ̀. Ẹ ṣe eré ni. Ẹsẹ̀kẹsẹ̀ ló ti pọ̀ bá ìfẹ́, ọba ìfẹ́ lè ṣe ibà awo awo. Bẹ́ẹ̀ mo wo gbogbo ẹ̀mí yìí báyìí pé tí màá ráyè padà sí Dublin, ẹ jẹ́. Nǹkan ayé òjò èmi lójú, vanity upon vanity, all is vanity. Bó ṣe lé ẹyọ kan péré lóní láyé ẹ̀, wàláì, ó wà lé ayé asán.
Èyí lẹ̀ ń kó ọrọ̀ ayé jọ. Nígbà tí mo ra ilé Turkey, tí mo ra ti bí ogun táwọn ọmọ mi, wọ́n ní mummy ẹ̀ máa lo owó yẹn, máa lọ holiday. Ẹ̀ àwọn onídìílé kankan. Bàbá dẹ̀ ta gangan fi ṣe holiday. Àwọn oníṣòlù ṣe ẹ̀dá because I trained them. Ìbílẹ̀ yìí Nàìjíríà máa bú olórí burúkú ó bọ́ba ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀. Mo ṣe ní tí ẹ mọ̀ tí ìbínú mo fi ṣépè fún mi ní tí Fúlàní yóò bá pa 70% Yorùbá, Yorùbá ò lè dá 70% gbọ́dọ̀ kù pẹ̀lú tẹ̀ ṣe fún Sunday Igboho gan. And I rank Sunday Igboho 2 days kó tó lọ bust ilẹ̀ because wọ́n á ń gbọ́ information gan. People trusted me. They can keep an information with me, though they are scared to get by my side, to reach me, because mo ní bẹ̀rù lára. But ẹ lè rí kí n sọ sọ́sọ ẹni tó sọ̀rọ̀ fún mi rí rárá. Gbàtọ́ gbé mi lọ kóòtù gan, mi sọ sọ́ọ̀sì tó ń béèrè mi sọ. I will bear the consequence. Ẹ wo orú èyí tó lọ contest Omiṣore. Ṣé olórí burúkú lẹ́yìn Nigerians, ẹ̀yin Yorùbá yìí? Have you forgotten what Omiṣore Fayose àti alára gbígbẹ kan báyìí sáré gbẹ irọ́ kìtẹ́ sáré gbẹ alára gbígbẹ Omiṣore Fayose àti wèrè kan báyìí inú wọn tí ò lára tó wọn yẹn? Ẹ gbàgbé wọ́n ṣe airlift owó Nàìjíríà pẹ̀lú aircraft wọ Èkìtì. Have you forgotten? Just like the fracas people tó máa ń sọ̀rọ̀ kan wá ní Esabod máa ń gbàgbé nǹkan. Mo gbàgbé, mo fẹ́ gbàgbé pa ni bí o kọ̀dá yín lónìí, mo gbàgbé náà ni. But nípa Nigeria history, have you forgotten the antecedent of Omisore? Wọ́n dìdí kò cash by ìbí gbà yẹn tó bá ti wá sóhun sí kóòtù, wọn máa dákú, wọ́n máa dákú. Ọba ní kòrò á dá fún yín yóò wà correct. Àtọ́ba ní kòrò, ṣó yẹ kírú àwọn yẹn jáde pé àwọn fẹ́ jẹ governor? Àní ò lè dá fún yín Nàìjíríà. Èpè mi tiẹ̀ ń já yìí. I shouldn't have sympathy if I hear that one kidnapping could take any sympathy with me because I warned you. I've been saying this. I started E-Block in 2005. I started speaking in 2007. Ah, iye olórí burúkú àti tó bá bú mi báyìí, màá ní ṣé mo bú yín ni? Ẹ ò ń bú lọ́ba lọ́ba, àwa náà ó bu ọ. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rẹ̀dì. Ẹ ṣe bẹ́ẹ̀ fún Fẹlá náà. Wọ́n pa ìyá ẹ̀ gan. Wọ́n pa ìyá ẹ̀. Kí lẹ sọ? Ẹ lọ́lọ́run ló mọ̀. Ẹ wá ń sọ pé Afẹlá sì sọ bẹ́ẹ̀, ẹ wá ń gbórúkọ orin èkìrí ní ìsìn lórí gbogbo s.com. God punish you now. Tí Ọlọ́run ò bá tó bá ti mú ìṣẹ́kù lọ́wọ́ mi, Ọlọ́run ṣe bless me. Ṣé ìrọ̀pọ̀ ọkùnrin ló bá mi ra Mercedes ₦200 million tí mò ń lò ní? Ẹ lo Mercedes. Iṣẹ́ abẹ́rẹ́ kó social media wọ́n ti gbowó fún mi. Bó ṣe mọ̀ pé Ọlọ́run kì í fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọlọ́run fi yàn sílẹ̀ o. Ó lẹ́yìn olótìtọ́ ló máa wà. Regardless, àdìtàn wá dẹ̀ máa bú mi báyìí. Ayé ọmọ rẹ̀ kíní kan ní ẹ àwọn máa bú ẹni ìbò ń bú lọ́ba lọ́ba, òun bú níjòlè yìí ń gbè, òun bú lóṣèlú, òun bú Tinubu. Owó tán fún yín ṣe ṣoríire. The money that they are bribing you to come against the truth sayer is about. Are you prosperous? No. Catalia. Are you? I don't. That is why I just watch his VDM. VDM is a scammer. VDM is manipulating you people. He's on his path to destruction. Imagine when VDM can victimize, intimidate people, especially the truth sayers and the woman rights fighters. And people say they are jealous of him. How can you be jealous of somebody that you knew is beginning with two shoes, with singlet, ash color? Person that came on social media without a cent claiming that now he's a billionaire. Is that not suspicious? Are you not suspecting that the government are the ones sponsoring views on video? They want to use them for campaign. They are paying the way he's gathering the local bush, the stark illiterates, A majority of the followers are fake. How can you say you call police on Harrison? You wanted to shut up people he met as a truth sayer. You can't dare it with me. Wọn bí ìyá láyé èrè ni. Imagine leaking their secret. How he met the brigadier. How the colonel invited him. And they wanted to give me money. I said, "No, Baba ńlá irọ́." The guy is a manipulative scammer. And he's an informant for the politicians. Because the way he sees so many freedom fighter he has attacked. Even for him, when he talks, Bible even says, give respect to those you meet at your front or you have met. How can you be saying, "I'm the largest in Africa, I'm the only one, I'm the only the voice"? You are going towards a calamity. Those people that sponsored you, the big, big pop stars, you came for them. You leaked them, their story. You believe that you are untouchable. Which Babalawo did that juju for you? Tell the Babalawo say he go bury all his children. Hey, juju no dey catch me. You are a scammer. See the way you destroy Blord. And you had the audacity to say on your chat yesterday that where's Blord today? Jesus Christ. Are you a human being for real? Do you have a guilty conscience? If people say you are jealous, then you are jealous of the people you're talking about. For you to be targeting people that you met, for you to target on them to bring them down, you are jealous of them. And you'll be saying, "Don't play." That boy has dipped his hand in the blood of the occultic realm. For him to be say, the people that are old enough to be his father, his mother is only 32, say you will learn in the hard way. Can you people go for the definition of that words? It's causing you. You say you're a teacher. You are for a liberation. Oní olùkọ́ ni ẹ́. You said you want to rescue people from problem, and you say they will learn in the hard way. That means by the time I scam all of you and I disappear. And if he scam you and he disappear from social media, I will laugh at you the way I'm laughing at the way the Fulani are terrorizing you because you are pre-warned. You will learn in the hard way. Ṣọmọ yín kó máa sọ pé bàbá mi ẹ máa kọ́gbọ́n gbà tí ìyá bá jẹ yín. That's the meaning. Ṣé ìyá wa jẹ yín báyìí? Kí ni oògùn tó gbójúlé? He said by himself yesterday that he came on social media in 2023, barely 2 years. Then you're calling yourself that I'm rich, I'm a billionaire, I'm Tinika. What is your profession? I have a registered company. What is your profession, boy? That me, you cannot even account from the 400 million you extorted from the public. I know you have bribed the EFCC. Is it not the corrupt Tinubu government? For you to be calling yourself the fourth military regime in Nigeria, is that not a division of power? For you to put on the army uniform, though you might have the same virtual power that Lizzie Anjorin, but once you join the ROF, Ogboni Fraternity, Rebecca, love you, darling. Once you join the ROF, you believe you can do anything. This is unbelievable. That boy is a stupid guy. You will see his end soon. He said it's nearer.
Lórí burúkú ọmọ. Look, you said it with your own mouth that I called. I instigated the police to arrest Harrison. Harrison needs cleansing. He like money. That's how you foster does. Let me give you an example. If you are peddling drugs in the country, especially in abroad, you will go to the police that you want to work with them to be exposing those people doing drugs. That's why to give me gift you. My throat is dry now. Do you get that logic? If you are a robber, I'm robber. For the police not to suspect you, you will say you will be reporting your colleagues. Ah, he's a robber. Go to so that you don't want them. Especially because you're a fraudster. Come on account. And you are still putting your account number on social media for people to continue with the donation. What have you done? At least you get less than in a month with the views, with the whether the fake views or something, maybe you are buying viewers on anything. You should be getting approximately 40,000 a month. With all your, the comment itself is a bonus. Can you come and account how 400 million gone? And you are boasting in the front. Is an informant. Is an informant. See the way he invited Iyabo. Not known to Iyabo that is a trap. This boy is an informant. Anywhere Bele face me. Because the Naira Marley and gangs, that's one thing I don't like about Yoruba. They are just a one-way traffic. If somebody throw a bone to the dog to them, they will all go without thinking to examine, to go in depth, to know the cause of the problem. I'm not part of you. That's why God is blessing me. I will continue to be straightforward. I won't look at anybody for help on it. No, forget about it. Even I'm going towards my pension. I will resign in the next 2 years at 67. That is why I'm doing sales, because I have loads, me, loads. If I decide to sell all my two workshop shirts, I will get nothing less than half a million, half a million euro, because I don't sell it in naira. Now, you quickly gag Iyabo Ojo because you've been paid by Naira Marley, the Marlians. What of the recorded voice note? Yoruba, they must kill 70 people, or 70% of you say. 70 ẹ̀gbọ́n gbọ́dọ̀ pa yín nípa àyà for Nigeria to, for Yoruba to settle. But majority of you are brainless. Initially, the boy confessed that in Marlian house, we saw the video when Joseph went to beg Naira Marley. When the mother went, and you overturned the narrative because they bribe you people. Lizzy Anjorin and Kenny. You see why I don't allow people to come to my house? You see the reason? Because I cannot comprehend with Yoruba brain. Because your brain is shallow. Your thinking, I cannot comprehend with it. What of the initial? How he was beaten up by Sam Larry. The boy said it on his bed with blood on his forehead.
And he mentioned the name direct from his mouth. That is where this stupid, idiotic armed robber that threatens you will bring people's page down. Let me tell you, I register my company with our social media. Even I pay. I don't you see my advert when you're doing show? Don't you see my advert? I pay for AdSense for all social media. They do advertise my product. And they charge per day. Pé mi ìmọ̀ mọ̀ pé mi ìmọ̀ fóònù sọ̀kalẹ̀ ṣá. That's the only phone I can show you. My company is verified. Okay, I can open it on desktop. You think I'm a fraudster like you? Even it's fraudulent for your fans, the right, to be threatening of hacking people's page. It's against the law. You are an hacker. It's illegal. It's only in Nigeria you can use that language. You can't use that in America. We bring your page down. We bring, who the hell are you? Son of the bitch. Bring whose page down. My page is a commercial page. Let me go my TikTok, you will see. You are dumb. Before you talk, they will say one is jealous of what? One that cannot make an accountability. He cannot account. He will just go to one dilapidated school, primary school. We need to repair this. I pay my account. Ó ṣí èrè ní ọmọ yóò fò tó jalè ní bank. Ó yá wèrè ni. Ìdí mi were successful. That is why some people cannot be successful. Majority of those speakers. I remember when I come on live chat, when I started with typing and blogging in 2000, between 2005 and 2006, I gave the due respect. There are about four people that were blogging there. Linda, Kemi Filani, ọmọ tó ń gbé Germany ti jẹ́ tó fóyìnbó. Without any recognition. Even the way àwọn náà tún ní ìgbéraga, which I cannot do. You see, when you see any blogger, I share that. If I see skit maker, I share them. Olórí burúkú ni wọ́n. Bóyá story leader kejì wa, máa ṣe headline yẹn, my boss, they didn't even recognize me. They saw it, but you are too pompous. Where are they today? So be nice with the people you met at the front. They can be useful for you at the back. Mani ọ̀gá mi, no accomplishment. I mean, a compliment, nothing. Who are they today? It's only this guy that, because I didn't learn how to open the website there. I can do the website, but I don't know about the blog good. When I make a mistake with the alignment, with the theme on my blog site, it's only this guy that helped me. I inbox him, which is a Good Mind TV. I'm older than him. When I saw him in Lagos, I call him Ogami. He didn't know me. Ní ẹjọ́ sáà tí n bá ti blog ńgbà yẹn, àṣé mi ò lo template tó yẹ kí n lò. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń fi mí ṣe yẹ̀yẹ́. Tẹ́ bá ṣe news mi gbogbo 2006 yẹn, ṣé mọ̀ pé ó yẹ kó wà ní middle ni with alignment. Gbogbo wà bọ́ sẹ́gbẹ̀ẹ́. Ah! Ah, Ibro, Ibro. Kí ló ti pé gbọ́dọ̀ kí ló ti gbogbo ẹ̀yin Ibro máa ń lówó náà? Ẹ́ kí ló tẹ̀yìn Ibro máa ń lówó náà? Àwọn Ibro kan náà ń bẹ ń bá dandan náà dùgbẹ́. Àbí ń try oko Ibro ni. God bless you, Ibro. Ọlá ẹ̀ ò ní lọlẹ̀ lórúkọ Jésù. Mo bá kan máa yẹn gba ẹ̀kọ́ wáyé blueberry tí ò sí kámẹ́rà. Mo ní ẹjọ́ sáà mo ṣe bẹ̀rẹ̀ blogging ni. Àwọn èèyàn fi mí ṣe yẹ̀yẹ́, àwọn Kẹ́mi máa fi mí ṣe yẹ̀yẹ́ pé ah, olórí burúkú. Ṣé mọ̀? They don't know that practice makes perfect. Èmi náà wá dẹni tó ń kọ́ wọn how to blog now. Tí n bá kọ news copy and paste báyìí, gbogbo news yẹn á wá sálọ sẹ́gbẹ̀ẹ́ kan, á wo owó ẹ̀wọ̀n ní ríkà.
Máa yẹn ló ṣe aṣọ mi pé, ah, template tí mò ń lò ní kí n change theme mi. Today I will continue to respect him. Nígbà tí ó ń bá mi tó rí mi lẹ́kọ̀ọ́ bá ti wá síbi ló ń ṣe àǹtí mi, àǹtí àmọ́ ní ọ̀gá mi. Be nice. Ẹ̀yin máa ń di àkókò. I came on Facebook with nothing. Not up to €10. Thank you, Atinuke. God bless you. Thank you for the gift on YouTube. Ẹ wá ní èmi ò lọ́tà. Èmi ò ṣe Lizzy mi lọ́tà. People are using my name. Look at all the topic I did today. Wọn olórí burúkú wọn lè ṣe torí wọ́n fẹ́ fẹ́ ènìyàn sọ̀rọ̀. And using the Ọlọ́run ní jẹ́ ní 2026, Jésù ò ní jẹ́ kí ẹ fi ènìyàn sọ̀rọ̀. Ẹni tó bá pa kádà kéèyàn sọ pé èèyàn fẹ́ fi Wàsíù sọ̀rọ̀, Tinubu sọ̀rọ̀. Wáyé tó máa fi fèèyàn sọ̀rọ̀? Look at my story. O ò mọ̀ bóyá adé tó o gbé wá olórí ni látòdì ọ̀run, bó tó wọn bí ẹ sílé olówó. Àwọn olówó máa ń gbáre ní ìfikàngbà kan ni wọ́n, especially in Nigeria. Ah ah, Rebecca Josiah, ah ah, àwọn àti ná $200 lórí YouTube yìí. Ọmọ ìwé tọkàntọkàn, thank you. I can say. Báwo ni Yorùbá, if not because of your fraudulent heart, pé fẹ́ fẹ́ ènìyàn mímọ́ ṣọ̀rọ̀, ah, mo gbọ́dọ̀ mọ̀ yẹn Nàìjíríà ni. I know in Nigeria you must know something. Is that a life? Do I ever met the minister in Ireland? And I've been living in Ireland going to 30 years. If I want to meet them, they will allow me. Why will I say them? Are they going to give me money? Why you people are not creative? Ẹ máa ma sọ pé fẹ́fẹ́ ènìyàn mímọ́ sọ̀rọ̀. Lágbàáyé já bestman wa pẹ̀lú lápètè lọ́kọ mi, bestman wa ló wọlé. You get that? Ẹ ṣe máa ma fi ènìyàn sọ̀rọ̀. Ká ní mo ti fi ènìyàn sọ̀rọ̀ ní láti mọ̀ pé mo gbé ògo wa pẹ̀lú mo ṣe jìyà tó. Tó bá fẹ́ ènìyàn sọ̀rọ̀ ní Nàìjíríà, wọ́n máa lògo ẹni, wọ́n á sọ amúnisìn ni wọ́n. Amúnisìn iṣẹ́ tí ò tọ́ wọn mọ̀ fi because ah, ó bá mi gbé madam lọ́bì kan, ó lọ bá mi ṣe shopping. No. Kí ló dé tí wọ́n fẹ́ fẹ́ ènìyàn sọ̀rọ̀ tó sọ yìí pé ọlọ́rọ̀ lèmi? Wá wù yí fẹ́ ènìyàn sọ̀rọ̀? Ṣé mi ò live life mi? Ṣé ènìyàn ló bá mi ra mọ ilé tí mo rà? Ṣé ènìyàn ló bá mi ra mọ́tò tí mo ń lò? Ṣé ènìyàn ló bá mi train ọmọ mi? Èdè burúkú ni ẹ má bá wọn lò. Èdè àwọn Lizzy nìyẹn. Ah, you gbọ́dọ̀ mọ̀ yẹn Nàìjíríà is a day of criminal. Why will you know fènìyàn sọ̀rọ̀ if you are not a criminal? You must know the police. Why do you want to know the police? Why do you want to know the police? Are you a criminal? Are you a drug baron? There's some lane minder within the Yoruba that's more richer. They are very, very rich. But you can't see them connection with the public world, with the public. Why will I ṣe fẹ́nìyàn? Àbí kò fẹ́ da fẹ́nìyàn ni? Àbò fóòlì èèyàn fẹ́ ṣe ni? Even I told when they brought me to Nigeria for using banana, pé màá ra lé sí banana. Mo mọ̀ pé owó wà bẹ́ẹ̀. But I can never do that. No. Because I knew people are being killed. People are hungry. How will you be at the taking their money to buy house and banana? Am I not going to die one day? Was you? You are so callous. Ìkànnì ẹ́. Ìgbà tí dáńkú ara wa ní ẹ̀yìn wa làwọn dáńkú dé sí UK náà. Ìjìnlẹ̀ pàmbá. Ìgbà tó ń fẹ́ ṣe transplant fún, kó má lè fún ní ordinary ₦1. Of course, kò sẹ́ni tó ní, kò sẹ́ni tó yẹ pé kó yé kó lọ náwó fún ẹ. But èèyàn máa ń rò náà without them, àwọn Raymond gbogbo wọn yẹn, you are very useless. Actually, they have told you they want to know your heritage in Ìjẹ̀bú. Níbo ló ti wá? You been wishing bí Adétọ́nà kú láti yọ ẹ. Attempted. Ó mọ̀ pé bàbá gan máfíà. Ilé tó ní, ọrọ̀ tó ní, mi ò rí ẹ Wàsíù kíkan nínú àwọn ìyàwó ẹ̀ sọ pé o kọ́lé fáwọn rí dé Amẹ́ríkà dé gbogbo wọn.
Vanity upon vanity, all is. Even when the Tinubu built that hotel for you, do you know how much you said for lodging? He said $25,000 every 6 months. That is a subscription, charging dollars. Are you not depreciating our naira? Alójó rẹ lójú ojú ẹ tó yọ bí aláyọ̀ ń bẹ̀rẹ̀ yìí kó tó di jòmó ti dàbẹ̀rẹ̀. Ó kálọ̀sọ awo ọ̀dájú ló ṣe awo òkà. Nǹkan abẹ̀gẹ̀ bí ẹ̀ bá ti lo nǹkan ẹ̀mí abẹ̀gẹ̀ ènìyàn. Ṣé bó ráyè Lizzy bó ṣe rí nísìn? If you are not careful, you just will be worse than Lizzy Anjorin. Lálẹ́ ẹ̀ tó lọ sókè àwálẹ̀. Kí ló tó fẹ́ kọ́ lọ́n ṣe fún ẹ? They paid you over $500,000 nígbà tí Tinubu wọlé. And they appointed you gẹ́gẹ́ bí akọrin. They put you on and they gave you garages in Lagos. You have garages in Lagos tó ń gba daily money. Ah, olórí ibu ni ó wá sí. Ìwọ ọmọ tí ọmọ alágbàfọ̀, ọmọ kò ní ènìyàn. Fi ìtàn MKO Abiola kó fi kọ́gbọ́n. Abiola lówó ra plane nígbà tó ní opportunity, òun náà ṣiṣẹ́ pẹ̀lú àwọn military, wọn kó YTT jẹ́ international thief thief nìbàdàn lọ́jọ́. Wọ́n fi bí ìta rẹ̀ àwọn tó kọ́kọ́ gba telecommunication jẹ́ Nàìjíríà nù. Nígbà tí Abiola tó wé ìdé tó dá Concord lẹ̀, bá ló fẹ́ gèlè dùn rẹ̀ pé òun jẹ́ president, ó kú sí prison. Prison ló máa kú sí last. Ẹni tó ní kó ṣe tó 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 tó, you're just an opportunist. Irú ẹ̀ ó jọba, wà á kó àwọn ọmọ Ìjẹ̀bú lẹ́rú. Ìwọ tó yẹ pé ìgbéraga, ìgbéra ṣánlẹ̀, ìgbéraga òfò tó bá ti mú orí ẹ̀. Then why you wearing trainers on native? You are living in a sunny. Ṣé kó tí ń ya wèrè bí Lizzy? Ìmúra ẹ̀ tó ń wà awkward. Fi trainer lé yẹn sílẹ̀ tó bá sí Nàìjíríà, wà wá gbádà wà wọ trainers. Wọ́n slippers now, now sandal. Àbínú bàtà ló tún ṣe sí. Torí kò síbi tó ń ṣe sí, ó ń ṣe sórí oko. Kò síbi tó ń ṣe sí. Nítorí àwọn ilẹ̀, ọmọ pọ́ bá lónìí ilẹ̀ àti nítorí àwọn màálù, natural resources. You want to have that veto power. At the end of the day, kò síyàwó ẹ̀ kankan tó elevate. Àrí kan bá wọn ṣí lérí. Kódà àrọ́bẹ̀ kankan tán bá ṣí lérí. Wọ́n sì. Òun tọ́jú ọmọ, òun tọ́jú ìyàwó. Mi ìmọ̀ tó ń kú lé ẹ lórí fún. Dó ó ń lo ó ti sin àwọn. I'm going to block you the light. Wọ́n ti tí n bá tún rí tó bá tún dárúkọ Lizzy lórí platform ìṣọ̀pọ̀nà máa pa ẹ́. Dó wọ́n ti spam ẹ̀. Tó bá dárúkọ ẹ̀ bí mọ́tò ló máa pa ẹ́. Ẹ̀yin wọ̀wọ̀. Ikú òjijì ló tó máa pa ẹ́. For you to tell me not to talk about Lizzy. Ikú òjijì àtún pa ẹ́. Gbogbo èpè tí Lizzy ń ṣe kó máa kó o máa gbọ́mọ sí. So Lizzy has the audacity to call someone else's name. Am I even talking about? Àbó ń ṣe èrè ni. Mọ́tò ló máa pẹ́ jẹ́ orúkọ yẹn, mọ́tò tí comment ẹ̀ máa block ẹ̀ torí wọ́n ti spam ẹ̀. TikTok ti spam ẹ̀. Lọ́dọ̀ kan ti ń spam orúkọ Lizzy lórí TikTok. Tí n bá tún rí mọ́tò máa pa ẹ́. Wàá gbọ́mọ sí bí Lizzy ṣe sọ. Wọ́n máa gbalé lọ́wọ́ ẹ̀, ò ní kọ́lé láyé. Nítorí ẹnìkan tí mo fẹ́ block as an example. Block. Èmi ò mute o, block ni. Ó di gbére, ó dárí inú ó dojú àlàkà tó tó ríra wa. Block. Take zero tolerance. This is an educative chat. Gbogbo èpè tí Lizzy máa ń sọ, èyí ẹ̀yin ò ṣe ń sọ fún Lizzy kò fi ìyàbọ̀ lẹ̀ àtẹ́sábọ̀d. Ó sì ṣèpè fún gbogbo àwọn ọmọ ìlànà. Ẹ̀yin ò sọ fún gbogbo èpè tó ń ṣe gbogbo ẹ̀yin tẹ̀ǹtẹ̀lé pátápátá. Ẹ máa rí kú ọmọ lágbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ máa rógun kàwọ́ lérí ìfẹsànjẹlẹ̀ àti Lizzy bá ṣe tó dà. Kí ni Rọ̀kímù ṣe fún ọmọ ọmọ ṣé Ìyábọ̀ dá lóhùn? Kí ni Priscilla ṣe? Gbogbo yín lórúkọ Jésù, bẹ́ẹ̀ bá ra aṣọ lọ́wọ́ ẹ̀, wọ́n á fi gbé yín sí. Bẹ́ẹ̀ kò tí ẹ̀ ní lẹ́nu 419 ní kò nílẹ̀. Ilẹ̀ yẹn wọ́n máa sin yín sí. Ẹ mọ̀ pé èpè tó ń ṣẹ́yìn orí yín ló ń lọ. Ṣé Lizzy ò ti kú tògótògó?
Lizzy got nothing. Tó bá ti fẹ́ lo kí náà lọ gba góòlù lọ́dọ̀ àwọn Haúsá. Ṣé yẹn ni achievement ni? Ó ń pariwo Ìyábọ̀ ò nílé, ó rent ilé, ta ló ń sunu ṣọ́ọ̀bù nísìnyí? Mi ò rí orí o. Mo sọ fún ẹ Lizzy, jẹ́ tí mo parí iṣẹ́, mo fẹ́ sínú àtẹ́gùn, mo ṣe nínú ilé iṣẹ́ mi. Ìnira ló máa fi gbogbo ayé ẹ lò. Torí ẹni tó bá dárí sápá pàápàá. Ọ̀nà mi àmọ́ mo ń rọ́wọ́. Níbi ìrí kí Lizzy ṣe sóòrè kẹ́yìn olórí burúkú. Kẹ́ ẹ sọ pé kí Lizzy má ṣe pé fún yàn mọ́. Ẹ mọ̀ ẹ mọ̀ ẹ mọ̀ ẹ ṣé wọ́n dìsá kan kú àbí wọ́n dìsá kan kú. Ẹ mọ̀ nǹkan kú. Wọ́n máa dárí kan. Bó bá sọ pé kí n má dárúkọ rí sí ní agbára Èdùmàrè, ó máa gbọ́mọ sí. Bó bá kùnrin, ó máa gbọ́mọ sí. Gbogbo ìpè Lizzy, orí yín ló máa lọ. Don't come and mess up on my page. Who the hell is Lizzy? Ọ̀dọ̀ mi kọ́ ló ti wá ni. Ọ̀dọ̀ mi kọ́ ló ti kọ́ṣẹ́ ni. Ṣé mi ò rí tèmi ṣe pé gbà tó wá dọ̀dọ̀ mi? Gbà ọ lẹ́yìn jọ yẹn. Ẹ máa máa ṣiṣẹ́ ni. Bẹ́ẹ̀ bá wà nílùú òyìnbó, níbi iṣẹ́ yẹn, ẹ ṣiṣẹ́. Ẹ ṣiṣẹ́, ẹ gún yàn pa, ẹ lọ ẹ̀wọ̀n. Ẹ yá wèrè ni. Àbí tó bá kì í dé pé ẹ padà. Àbí tó bá ń dé pé ẹ padà. Mi ì lè stand yín. Even update kan tí mo gbé sórí Facebook, ẹ máa ń block yín ni. Mi kàn ń reply yín ni. Mi ì fẹ́ rí ẹ̀yin wọ̀wọ́. Mi ì fẹ́ rí yín sàkání mi. I can tolerate any other shit, not the wọ̀wọ́. Because how can a human being be sitting there wishing death every time? Those they can never manifest. Ẹ wà ní kọ́ máa sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ikú òjijì yẹn ló máa pa yín. Ní 2006, gbogbo iṣẹ́ ọwọ́ yín, mo sọ fún Lizzy, mo ní gbogbo ẹ̀ máa kú. Lizzy ò ní ilé mọ́, kò ní nǹkan kan mọ́. Ó ti di kòròfo. Ẹ wọ aṣọ tó ń tàgbọ́n, aṣọ táyé ò wọ̀ mọ́. Àwọn skirt ẹ̀ ló ń tú. Gbogbo àwọn lace tó fi hàn yẹn, wọn ò pọ̀pà márùn. Wọn ò pọ̀pà márùn. Ayé mo táṣọ rí. Àwọn òwúdùn. Mo sọ fún yín from the beginning, mo ní Lizzy ò nílẹ̀. Mo nílé àárọ̀ lárọ̀ mi, ilé omi kò dẹ̀ nílé sí Ìbàdàn, kò ní síbi kẹ̀kẹ́. Ó ń kó pákó ẹ̀. Gbogbo nǹkan tó achieve láyé ni. Àwọn fake antique tó gbé kiri yẹn. Ó kọ́kọ́ rù lọ Ìbàdàn, gbà tí mo ní máa pa sí Ìbàdàn, ó tún rù lọ Àbújá. Ìmọ̀ ń rù kiri ni, bí ṣe máa ń rù kiri nìyẹn. Ẹ ní ṣoríire. Tẹ bá ń sọ pé wọ́n má sọ̀rọ̀ Lizzy, ẹ má wá bá mi o. Tẹ bá fẹ́ ṣòfò ara, kẹ́ ṣòfò ẹ̀mí. Torí tí mo sọ fún Lizzy lọ́jọ́ kìnìún àná, Lizzy ọ̀nà màmá. Ṣódà kọ́ ga yín máa sùn nínú. Yẹ bó sọ pé Ìyábọ̀ ni ò lè lé. Báwo Ọlọ́run ara lé tó ní swimming pool fún Ìyábọ̀, Ọlọ́run wájú Lizzy. Ó ń gbénu ṣọ́ọ̀bù lọ, lọ́kọ́ ẹ̀ mú tí yó. Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé Lizzy lè fi làtìlẹ́ kó máa gbé ní Èkó, kó máa gbé l'Àbújá? Iná ti dilẹ̀ fáṣọ níjẹ. Ẹ tí ì rí nǹkan kan. Ọmọ yín dẹ̀ ń kú náà. Mo rí tẹ máa ń mọ̀nà wọn yín pé sorry for the loss. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ẹ mọ Esabod. Èmi ò ṣe yàn àjọ̀nù ni mi àti I'm a rhesus negative. Google about this. We are aliens. Èmi tí mò ń fò tí mò ń dẹ́rù bara mi. Ẹ̀yin mélòó ni ẹ̀yà wèrè ni? Ọmọ ṣe nǹkan. So Lizzy, ibo lolórí burúkú yín wà nígbà tó gbẹ́jọ́ ẹ̀ tó yín wà tí mò ń jà fún? Ibo lẹ ti wá? Ẹ ní ṣoríire. Tó bá bí yín rẹ gẹ́gẹ́ bá àdírẹ́sì yín tí bá tẹ tẹ́ni tí màá pín NAFDAC fún yín. Bó ṣe wá yín mi kan sọ̀rọ̀ ni, màá bá yé yín gẹ̀ with full force. Bẹ́ẹ̀ náà lórí burúkú tálántà lòun fẹ́ perí sí rí sí elékìsà. Ìyẹn tó lóun ṣe bá dé lánàá tó fi wúlì wúlì pyjamas ṣe bẹ́ẹ̀ dé. Bí táyé gẹ́ yìí bá gèdè. I'm not proud of you. But mi ní kọ́kọ́ dẹ́ ló ti ń bá wá fún ẹ rí sí. Ìwé wo díẹ̀ làwọn tó gbé abẹ́ ṣe fún ẹ. I will pieces you beyond the recognition. Mi mọ̀ bí o ti dá mi lóhùn torí mi fi bẹ́ẹ̀ sùn, mi fi bẹ́ẹ̀ mo rí tó kàn ń tọrọ owó kan fún ẹ lówó o. With your 30 years in UK, lórí burúkú, yàgàn owó, yàgàn ọmọ, yàgàn àlàáfíà. Ta ni? It's about. Tẹ bá rò pé ẹ̀ ń jẹ lọ, mo rí yín o. Get my, that's me. Tí máa mú yín báyìí, ayé yín will never remain the same.
Gbogbo àgbáyé ni wọ́n ti mọ̀ tí wọ́n sì ń ròyìn pé iléeṣẹ́ House of Freedom Body Care ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nípa kátójú ara láìsí kùdìẹ̀kudiẹ.
Lórí burúkú olùṣẹ́ lẹ́nu wíwọ́ rí sí kó mọ tọrọ owó kiri.
Àwọn tó ń débẹ̀ ni wọ́n ń ròyìn professional care and touch tí iléeṣẹ́ House of Freedom Body Care Jákèjádò àgbáyé ní gbogbo àwọn èèyàn ti máa wá fún ìtọ́jú ara wọn ní iléeṣẹ́ House of Freedom Body Care, pàápàá jùlọ fún gbogbo àwọn tí diaspora tó fẹ́ wá ṣe Christmas àti New Year ní Nàìjíríà, tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò Sì ráyè tọ́jú ara wọn ní òkè òkun.
Olùṣì elékìsà. Ọmọge lá ló ń pé. Jẹ́ sáré ṣe break.
House of Freedom Body Care ló máa bá yín ṣe gbogbo
Mo sìgá mẹ́wàá Kí n tó mú sìgá náà sọ̀kalẹ̀ ní wàhálà wà.
Yín sì máa dàbí tọmọ tuntun ní kété tẹ̀ bá ti ń kúnlẹ̀ sínú Èkó. Àyè àti gbẹ̀rù yín sí náà sì tún wà nílé iṣẹ́ House of Freedom Body Care. Àwọn ti diaspora wò lọ́yà sí ilé iṣẹ́ House of
Ìbílẹ̀ èdè Mélòó lè ra yín? Mélòó lè ra tálántolo? Tálántolo ní fake life. Orí ò gbadé, ọrùn ò gbalẹ̀kẹ̀.
Talking combo, customized combo, Moroccan combo.
Kò ní kúrò fún yàrá ìyá rẹ̀.
Renew talking combo.
Ẹ mọ̀ pé àwọn tó ń dá yín lóye eré wọn bá yín ṣe.
Bí massage, Swedish massage.
Bí bá ṣe ń sọ̀rọ̀, màá tún máa gbé yín lọ sesabo.com with 37 million followers. Màá tún blog yín bẹ̀. Kájọ lọ máa ṣeré lórí Google.
Pedicure, manicure, teeth whitening, skin tag removal, pimples removal, spot and sunburn removal.
Ayé yín ò ní dá.
Frida Bar ni wọ́n ti ṣètò sílẹ̀ fún gbogbo ẹni tó fẹ́ jẹ̀gbádùn àsìkò. Ọ̀fẹ́ ni ọtí tó tutù tí wọ́n sì máa fún gbogbo ẹni tó wá fún ìtọ́jú ara wọn. Èyíkéyìí
Lọ́nà títì nìyí mi lè fẹ́ fún yín látẹ̀sán. I will just deal with your page, but ẹ máa ṣeré lọ.
Frida Kitchen ní gbẹ̀yìn fún gbogbo ẹni tó bá fẹ́ jẹ oúnjẹ àsìkò. Kò sí oúnjẹ tó bá ìgbà mú tẹ́ ẹ̀ ní rí nílé iṣẹ́ Oh yes.
Ẹ̀yin táyé yín ò dá. Ìjà tẹ́ ń jà láti 2016 kò sí tó ṣoríire nínú gbogbo yín. Ojú kan náà lẹ wà.
At House of Frida Body Care, located at 116/58 Akerele Road, Surulere, Lagos, and at VIP Lodge, where you
Ọlọ́mọ sọ mi Lísìn yẹn máa jókòó sórí TikTok látàrọ̀ ọ̀dàlẹ̀ pẹ̀lú pyjamas tó tún ti ṣá, àwọn aṣọ tó ti ṣá.
803 7018 772 or +234 808 697 7.
Lórí burúkú. Àdàgbàjẹ́ mọ́ ń ṣòra.
Also +234 703 6193 053. Instagram House of Frida Body Care or House of Frida Skin Care fún gbogbo àwọn ìtọ́jú tí ò lẹ́jà bá kàn ní.
Tí n bá mú ẹ.
House of Frida Body Care
Ẹ̀jẹ̀ fẹnu ṣe advert. Eléré ibú ni TikTok. Eléré ibú ni TikTok. Ó ti ń give information about the commercial kìíní. Ṣé mi declare? Mo máa ń declare, but I don't know why he's doing that. Anyway, that is House of Aida. If you want to be black and beautiful, you see, going to 65, I don't have any wrinkle. I don't have a skin tag. Don't deceive yourself. It's only when they want to justify themselves, they will tell you a skin tag is hereditary. Easy, easy. It's a misuse of some chemical because you are not a trained cream seller. That is why the EFCC, is EFCC? Yeah. Ẹ̀rí kókò lè polówó cream mọ́. NAFDAC ti dí pẹ̀lú ẹ̀. Kò ní NAFDAC ẹ̀yọ̀ kan. Imagine someone that said is precious in the society. Lizzy doesn't pay a tax, even though his company is not legally registered. I verified. Lizzy does not pay any tax in Nigeria because according to the information guarding, Lizzy is one of the people that are betting crimes, working underneath for the police in supply ammunition for the robbers. He doesn't sell. Try to call him. Try to call her. Go fẹ́ ra aṣọ kan. Number one, she won't pick up. Number two, Alutitan. He's full of nefarious activities. This is a armed robber for you. The Lizzy Tolly, I just heard that yesterday. Thank you. Oh, Shanko Eno. Ah, me, you can YouTube látẹ̀kan. This is a armed robber. And there's some spirit that is dealing with her. Lizzie is hallucinating. Does she have to talk yesterday about Funke Akindele and Iyabo in London? Is that not mental illness? Because without mentioning my name, Esabod and Iyabo, no viewers. She doesn't have any educative program at all or informative program. Tó ló ń fẹ́ ènìyàn mímọ́ sọ̀rọ̀ olùsí ṣáńkó sọ́rí pé mo pè ní ṣáńkó ó dàbí ẹran orí ìrẹsì àtọ̀lé àná mo gbọ́ pé wọ́n ló ń tọ̀lé directly from one of your staff. Ẹ ló tó ń tọ̀lé abájọ tí láti fi fèrègè ó ti sọ láti dọ́ọ̀mù tí kàn mú ti kiri ní ìsìn ní kàn mú ti kiri ní ìsìn. Back to àwọn tó important. You're not important. You're just a non-entity. You're just a nuisance. People that are supporting you, I can tell you psychologically they are your haters. From the same Nollywood set.
From the same Nollywood group. They're the one pushing you. Sometimes I want to push you, I use my fake profile as well. Like if now, if you are talking about Iyabo, I will come on you that way. Ẹ sọ̀rọ̀ nípa Ẹ̀sà Bingo. Olórí burúkú Ẹ̀sà Bingo wá fún yín ló bá change the topic. I dribble you like a football. Ó sọ̀rọ̀ títí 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 títí, gbogbo eyín ti wọ́ tán, eyín ti dọ̀tí, ẹnu ti wọ́. Ó tún ti bẹ̀rẹ̀ layers of cake ẹ pẹ̀lú filter tó ń lò tó download sórí fóònù. Look at me going 65. Look at you going 46. Do the comparison, put the pictures together without filters. I don't use filter. There's no filter on YouTube. My phone is really bright. I'm not a light skinned. I'm a dark woman. I'm black and proud. I don't bleach. Look at my fingers. I don't bleach. No. Like I'm saying, my people, my only advice for Sunday Igboho, because like me, I cannot tolerate all these evil acts in Nigeria. That is why I'm not part of Nigeria. If somebody bring me to Nigeria tomorrow, I will still be irritated. As a woman rights activist, woman fighter, I'll be irritated. I don't care whether anybody can scream. That's your problem. If you don't have a name, I won't reply you. Mo tó jẹ́ kí n tó ń dárúkọ rí sí mo rí tí Talanto ló fi irú rí sí olórí burúkú Lizzy ẹni òfò, Lizzy tó ti ká dísà, Lizzy tó wá stagnant, olórí burúkú fẹ́ ṣe jọ́ọ̀jì ló lọ school of law láti ọdún tó tó wà ní UK, olùṣe olórí àwọn cleaner ní Islington, senior cleaner. Ayé ẹ̀ bàjẹ́ lè sí tí máa mú ẹ. Ṣé o pé tí wọ́n wá fún mi tipẹ́? Jọ́ọ̀jì, George Pẹ́rín, George brainless, George illiterate, George olójú dèdèrè, ìkan ń wọ̀yọ́, ìkan ń wo Fìdítì. Kò ní dá fún yàrá yá ẹ̀. Òfo ló máa ṣe. Èmi ni wọ́n ń ṣépè fún. O ṣàfihàn gbogbo wà tó dárúkọ mi ó ní 200. Tó o bá ti dárúkọ mi máa ní bíi 57, bíi 50. Òfo ló ṣe lè sí George tó bá wà fún mi. Mo tiẹ̀ fẹ́ bí ẹ̀gá this time around, enough is enough. Tó mú màá ti dìde ẹ lórí Facebook, èmi náà mo rẹ̀ mọ́. Ó tiẹ̀ ti ṣubú náà. Ìlara ba yé ẹ jẹ́. Òun fàgbára wọn náà fàgbára support Lizzy. Lizzy wà ń ṣe ọmọ mi rí sí. Ah! Ògo yìí Ọlọ́run yé ògo mi má ṣe jẹ́ kó bàjẹ́ mi ò ní ṣe irú ọmọ tí mo jù lọ má ṣe jẹ́ kó dàrú gẹ́gẹ́ gẹ́gẹ́ má ṣe olórí burúkú kò tiẹ̀ lúpọ̀ṣì pìjẹ́màsì ni yóò máa rùn láti orí fóònù síta ẹni òfò. Ta ló sọ ẹ́ di jọ́ọ̀jì? Jọ́ọ̀jì àwọn o. You bloody illiterate. Jọ́ọ̀jì àwọn mo rò pé orí ẹ fẹ́ burú. Bí bá ṣe ń fẹnu sọ màmá gbé lọ sórí Google lórí blog. I will finish you this time around because I didn't come for you. Kò ní dá fún gbogbo ẹ̀yin tẹ́ ń support Lizzy. Ẹ rúkú wọlé, ẹ rúkú jáde. Irú yóò dáa. Bí bá ti ń ṣe pé àṣẹ lè ń sọ. Òkè gbọ̀ngbọ̀n òkè. 20 ọdún lè ní òkè gbọ̀ngbọ̀n òkè. Máa fi ń ṣe ìfẹ́ tó bá ṣẹlẹ̀. Gbogbo ojú yóò sì rí, á sì fògo fọlọ́. Ikùn yín ń jọ̀gẹ̀dẹ̀. Who doesn't Lizzy? Wọ́n wá fún Lizzy, wọ́n wá fún Lizzy. Ṣé nígbà tó ń ṣépè fún ọmọ Lizzy, èmi kọ́ ni mo jà fún Lizzy. Ìgbésẹ̀ tó ṣépè fún ọmọ ẹ̀gbà ẹ̀. Ogun yẹn ká lójú mi ní kò tí ẹ̀ kò sí sùnmọ́ mo ti taari wèé pé no, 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 don't spoil my brand. You cannot capture my life. If you want to join Lizzy today, you'll be fighting every day. Wọ́n bí aláyẹ kẹ́ pull out. Lizzy, I told you Lizzy, I will bring you down. You're down. The whole yeye, make sure as you call Lazare Palace, kó máa sun inú tọ́lẹ̀tì. Ìlú ń gbalẹ̀ l'Àbújá.
You are the one seeking for donations. You're only mentioning Iyabo indirectly for people to. Why are you pinning your account? What are you selling? What happened to the California? Eh? California náà ti lọ. Bá a ṣe bẹ́ẹ̀ polówó Florida luxury land nígbà tó wà lọ́dọ̀ mi. Lizzy olè olórí burúkú. Where is the California? Ọba Lukman Arárọ̀mí ti gbalẹ̀. Ẹ ti ṣòfò. Àwọn ni gbogbo ẹni tó bá patronize Esabod. Ṣáwọn wọ̀wọ̀ ló ń sọ fún Samuel pé kí n ṣàwọn fans mi. Ó dà pa àwọn wọ̀wọ̀ ló ń sọ fún. Wọ́n ti patronize ìwọ gan ni. Ìwọ gan tó ń tajà, wọ́n ti patronize, àbí kí n ṣàwọn ológi. Àwọn tó wọ bàtà oríṣi méjì wá sí party ẹ̀. Tí kan wọ búùtù, tó wọ slippers, tí kan gbé kan. Àwọn tó laṣọ àdìrẹ tó tún lẹ lébẹ̀ sára àṣà ibi plain kí ni wọ́n máa ń lẹ aṣọ, wọ́n máa ń lọ fọ́tò mọ́. Àbóòrí wọ́n ṣe múra wá ni wọ́n máa ṣọ àdìrẹ pattern cloth, wọ́n tún lẹ fọ́tò ẹ̀ mọ́ lára. Àwọn local bitch. Àwọn jẹ́ ló ń sọ fún tó láwọn tèmi wọ́n kórìíra ẹ̀. Tó dẹ̀ mọ̀ pé tó bá lórúkọ, wọn kò yẹ sábà lórúkọ Nàìjíríà. The same thing as Ìyábọ̀. Ọ̀gá ọ̀gá àgbàgbàgbàgbé. Àwọn ló sọ fún. Kí ni sì ń sọ fún mi? Ọmọ mi, ìran tó ń pòló fún. Pẹ́ẹ́nì kan ṣe ra gold 60 million. Ó send fídíò ẹ̀ ní ó ní kí n lọ òkun lùlù lọ party. Ó ló kàn pò gbẹ̀mù ni. Àwọn ló sọ fún. Òun bá wa polówó ni. Ẹ má ra tẹ́sàbọ̀dù polówó aláwọ̀ bá wa polówó ni. Ó kàn unfortunately àwọn ló fẹ́ rà. Ṣaláṣọ kú lo gold rí ni. Aláṣọ pínrín. Nurse pínrín. Apárí ọmọ Yakuba. Bó tiẹ̀ tún rí tíwọ̀ náà tó bá fẹ́ kó ebó ń bú mi pé mo máa ń kó pendant wá lọ mọ́ kó gbogbo àwọn costumes ọ̀run nítorí Ọlọ́run. You just want to be like Esabod. Nurse pínrín wèrè London. Àṣírí Bolton. So bí mo ṣe máa mú bàbá náà àwọn náà mú. You're just a copycat. You're so obsessed and jealous of me. Ìwọ tó lówó washing machine nínú ilé, tó lówó yìí ta. Ah, no, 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 no. O ò fẹ́ dàbí tèmi ní oko tí mo bímọ fún tí mo ti kọ́lẹ̀ ló lọ gbé ló lọ dún. Why are you so evil, evil olórí burúkú ni? Why tó fi kó gbogbo àwọn pẹ́ńkẹ́lẹ́? Jẹ́ kárí hallmark wọn. Gbogbo wọn ń ṣe mọ̀nàmọ́ná, ó kó bí pendant bíi mẹ́fà ló mú banana ní mú. Ṣé má ṣe báyìí wàá fẹ́ ṣe? O ò dẹ̀ láṣọ gbé, o ò ní charisma tó máa fi gbé. Mo rò ẹ́ pín bó ṣe pé ẹ nọ́ọ̀sì òun wà láì wọ́n lè approve finance for brand new car for you. Orí nígbà tí YouTube gbé recap mi wá. Ọmọ tó gbé fún recap mi, èmi ò sá ẹ korúkọ yín jáde, ìtí mò ń search brand new Tesla for 2026. Ẹ yá wèrè ni, ta lè gbé yàrá yà yín? Ibi ò tẹ mọ̀ pé gbà tó tẹ̀ tí mo gbọ́ pé wọ́n tẹ̀lé olówó washing machine lọ́wọ́ ẹ ti sú mi, mo ti hands off. Bí bá ń ṣe party náà, uninvited wà gbórí wọlé ṣáà ni. Ẹ wá ń lara àyàbọ̀, ìbẹ̀rẹ̀ eyín ìnáṣọ. Bí ẹ pé social media tó ń bá kiri níyàn aṣọ. Eyín ìnáṣọ is not different from VDM. Bukky always calm. Ẹni pé ó ti kó lọ́dọ̀ Jòsí. Bàtàn tí ń béèrè pé owó dà lórí gégó fún mi. Ó ti ń support Lizzy padà. The same thing she scam Genesis Global. The same thing she scam Pastor Gabriel. Birds of the same feathers. Lizzy Tentele is a thief. She is dubious. Ẹ̀yà ẹ̀yà títọ́ ẹ try láti screenshot tó má tàbí ní ẹ pè àwọn ẹ pè. Tẹ bá lọ́jà yẹn rà kẹ látọ̀dọ̀ wa ni gbà tó kọ́kọ́ join wa. Táwọn ilé bá pè kán fẹ́ràn kèmí náà pè pé mo fẹ́ràn kankan. Àwọn ní ó ti tán, kò tán kankan. Ṣé gbogbo àwọn ṣọ́ọ̀bù bíi Buddhist tó ṣí? Easy. Àní ẹ wọ́n máa bú ẹ, ṣọ́lẹ̀ bú Dangote, ṣọ́lẹ̀ bú Alákìjà. Lizzy, Alákìjà ò sún nínú ṣọ́ọ̀bù. Kódà Alákìjà kò rent ṣọ́ọ̀bù. Orí secondary school tí Esther Ajayi kọ́ sí Kwara State. Àbóòrè ni. Lizzy, Ìbàdàn tó kó lọ nígbà tó mo ti sọ pé Senator Mọ̀súrà ló nílé yẹn. Area Àkóbọ̀dẹ̀ ni ètò kó lọ. Ìgbà tó díjọ́ kẹta báyìí tó mo ní a máa pẹ́ sí Ìbàdàn, wèrè sá, ó sá kúrò Ìbàdàn tẹrùtẹrù lábùké fi ń kúrò nílùú.
Ó tún ṣe kó gbogbo àwọn àǹtí kìí move ẹ̀ kiri ni. Ẹni kó ṣòlì ẹ̀ àti sẹ̀ máa dá àtíkè nulẹ̀ ẹ̀ mọ̀ bùtẹ́ àdẹ̀tẹ̀ dá ti ṣọ́ọ̀bù ẹni kó ṣòlì ẹ̀. The only G-Wagon tó ti dent, tó ti dógùn ni wọ́n mọ̀ bí fóònù mi, mo screenshot torí mi káwọn fóònù mi sọ̀kalẹ̀ láti. Ó ṣàwọ̀ pé òun àṣà ìjogún kan, ilé ti lọ, tọ̀hún ti lọ, kíní kan ti lọ. Ìyẹn tún sísì mọ́tò sẹ́kọ̀ọ́. Olórí burúkú olùjà wá wí tán. A máa lóun ti kẹ́rù dé o. Òun fúlà látànà ló máa kó gbogbo pálí yẹn. Wọn ju size báàgì lọ. Gbogbo ohun tí báyìí lọ. Wọ́n máa ní ó nẹ́ẹ́nẹ́. Ẹ̀yin tèmi, ó lè, ó lè kú. Ó nẹ́ẹ́nẹ́. Ṣé ó lè àbí ó lè? Ó ta lẹ́nu. Tó bá àwọn àlòkù léèsì, àwọn gan léèsì táyé òrùn. Tó bá ṣàkó mirror. Tí mirror bá wọ́n lẹ́kọ̀ọ́, ẹ lọ bọ́ọ̀sì ẹ̀ l'Ábùjá kẹ́ ẹ̀ nà. Ó ti ra gbogbo mirror tán. Kò tiẹ̀ wá ń kó sóòrùn sáṣọ mọ́ mirror ni. Ẹ mọ eégún adó. Tó máa wọṣọ báyìí, eégún adó, mirror ló ń kó sí gbogbo aṣọ. À ń gbọ́ ó nẹ́ẹ́nẹ́. HOH kọ́ láwọn aṣọ tó kó jáde. Mo láwọn aṣọ ń sáré. HOH kọ́. This is stop duping me. Ó ti ẹ̀ ta ó lọ ń gbà ni. The ẹ̀ tún máa wọ̀, ó ló gba ọjà. Mo sọ fún mo ní I will bring you down. Mo gbé sábọ́ọ̀dù. Gbogbo speakers lórí ṣe bó rábìkẹ́ lórí social media kó tó wá báyìí. Wọ́n mọ̀ pé mo ta lẹ́nu, àbó mọ̀ pé mò ń ṣe show ọba làbẹ́jà Adéyẹmí kó tó gbéṣẹ́ tó yẹ wá bá mi. Ó mọ̀ pé mo lè ṣiṣẹ́ yẹn wá kọ́ṣẹ́ ni. Ìyẹ̀kọ́ gbogbo ẹ̀tẹ̀ bí mo mọ̀ pé ń jalè. Ọjà tó lóun ṣẹ̀ṣẹ̀ gbèdé ni o. HOH ẹyọ kan mo ní, gbogbo aṣọ ẹyọ kan ni. Wèrè ń fọmú rọ ni. Ó ń fọmú rọ ni, aṣọ lẹ́hàá ló fi ń jalè ni. Ẹ̀jẹ̀ sẹ́yìn ń da léèsì iṣẹ́ ẹyọ kan náà ẹ máa ń ní ọ̀pá márùn-ún. Gbàmí yóò sọ pé aṣọ yìí ọ̀pá mẹ́ta, just like ìborùn. Tí Lizzy bá fi rán top ní ìsìn, tó wáyá wá yí sí ìró àti bùbá, á wá mú ìrù ẹ̀, wọ́n máa gbọ́ ó lè kú. Ọ̀pá mẹ́ta péré ló kù o, ẹ lè fi rán kaba. Ó nẹ́ẹ́nẹ́, ó ta lẹ́nu. Ẹ wò bí ṣe ń bì, ẹ wò bí ṣe ń yí. Tó bá ń gbọ́ olójú kan ló ń ṣọkọ wọn ní sáàbò. Ṣé o pé lonely don lè ṣe kọ́ àwọn akóṣẹ́jọ to oppress them, not me as a but. Ìjọ́ tó ti dé social media yìí, o ò ra mọ́tò, o ò ra kankan, o ò lè yẹn jà mọ́. Desmond tó ń send the stone cars fún ẹ ti jà. Gbọ́nà, kí ló ṣẹlẹ̀ sí marriage tí wà tí Jíbó jọ ṣe? Ó ṣe tún rí lórí Google lé ní. Marriage tẹ́jọ ṣe, ìyẹn bíbí mẹ́ta ló ti ṣe marriage pẹ̀lú ẹ̀. Ọkọ àárọ̀ ọjọ́ mi ni mo fẹ́. Mr. Lati. I love the way you are displaying. Torí pé ìwà tó ń wù yẹn kò sí ẹni tó lè bẹ́ẹ̀ ṣọ̀rẹ́. It pains you because Iyabo is an asset. Everybody will invite her to feature. Ó ní ajé lára ni. Òkúta ni wọ́. Abirùn ni wọ́. Wọ́n ra fọ́ọ̀kà yìí ń bẹ́ sá. Abirùn ni wọ́. Tó bá ti wá rí, ìyẹn tiẹ̀ máa ń lámòjú kúrò. Nígbà tó sọ lánàá, ó ní Ìyábọ̀ ń bully ẹ̀. Ó lé ló ṣe ń lọ party. Ah ah. Wèrè ẹ ti wá lẹ́tìkẹ́, ó ti wá kọjá rádaràda. Wèrè ẹ, ó ní logo. Tó pé tí ó bá ní logo àní rí wò. Èyí wọ́n ní tí gbá bá sọnù tí ó bá lámì, ó máa ń pẹ́ kéèyàn tó rí gbá. Wèrè tí ẹ ní logo. Ó wá múnú ara ẹ dùn. Ẹ wọ́n ṣì máa ń lọ party. Ó kàn ṣe fídíò ni. Kò sí bó ṣe lè lọ party táwọn èèyàn ní fídíò ẹ̀ kan send ẹ̀ sí mi. Báwo ọ̀nà wo ni Ìyábọ̀ fi ń bully? Ó ní ó ń lọ party, kò lówó lọ́wọ́, ó lọ ṣagbe ní party. Wá wo tó tún play lẹ́nìí. Ìyábọ̀, we know how to trigger you because you're a fool. That is what jealousy causes in your life. You don't know whether someone is sarcastic. Just tease Lizzy. Olóńgbò ní bí ẹran sí o máa hàn ni.
Wọ́n bá ní òun ti gbé evidence wá o, nǹkan gidi mo tẹ̀rọ pé fẹ́ sọ. Meanwhile, mo ti dojú fóònù yẹn bolẹ̀. Mo ti yí sójú kò nítorí mi kì í like iná tí máa ti fẹ́ sùn yẹn, máa dìmú fóònù yẹn báyìí. Òun ní nǹkan kan tó fẹ́ fi hàn yín lénìí, ó máa yà yín lẹ́nu nígbà tó máa gbé jáde. Ibi tí Ìyábọ̀ ti sọ ní UK wípé, "Ah, ọ̀rẹ́ mi lówó gan, ó gbé ke fún mi, ó gbé káàdì ẹ̀ fún mi, mo ní àfẹ́rajà dáadáa." Lizzy mà ti sọ di national anthem. Ó nígbà tí Fúnkẹ́ Akíndélé lọ́kọ ńlé, ó ní ṣé lè gbé ke fún ẹ, ó ló mọ̀ọ́mọ̀ lé ọkọ ẹ̀ lọ nítorí ike. If you see viewers, I'm part of your viewers. You're a clown. You talk without senses, without digesting your words. You are erratically mad. Your mind is corrupt, and people are pushing you to your tragedy. You already reached the dead end. Ó ní ó bá bẹ̀rẹ̀ sí í ṣòwò ọkọ Fúnkẹ́, ń fọgbọ́n blog Fúnkẹ́ ni o. Ṣé ẹ rọ́kọ ẹ̀? Ó ní Ìyábọ̀ ló dalé wọn rú. Ó ní Ìyábọ̀ ló pe ìgbà tí wọ́n ṣe lockdown COVID. Ó ní Ìyábọ̀ ló pe àwọn ọlọ́pàá tó fi mú Fúnkẹ́ nígbà yẹn. Òun jà fọkọ Fúnkẹ́ ńgbà yẹn. Ayé ẹ̀ ti tàbí gúgúrú ṣàǹgíṣà. If you stop, you'll be able to redeem your image. We love you. That is why Ìyábọ̀ a máa go pàtàkì wọ́n yẹ tá a ṣe eyín ni over 10 million. Over 10 million. $8,000 ní veneers. Full 32 is $8,000. How much is that in Nigeria? Over 50 million. Ó ní eléyín artificial, ó lọ́ máa rẹ́rìn. Kí ni wọn náà ló ṣe yín ẹ̀? Ṣó yẹ kó máa fi eyín yẹn, eyín yẹn ti wá gẹ́sìrì nígbà kó tún máa mú tè. Tó bá ti ń sọ̀rọ̀ àṣà, ẹni pé ó máa ń jètè ní àtọ̀lé. Olùṣe oníkátítà. Actually, tó bá do good, ó rí pé tó bá jáde, I will make sure I bring you out. I love your stupidity. It drives people away from you. Nobody can be proud of you. It's only the àwọn imaginative friends ẹ lórí social media tó kó síbẹ̀. Àwọn ọmọ elégbò, àwọn ọmọ alágbo, àwọn ọmọ onímọ̀ọ́mọ́, àwọn bíríkìlà, àwọn nígbà pọ̀pọ̀ ẹ̀gàn náà káwọ́ ṣà ni. Kálá tí orí ẹja, orí fish, orí kóńgá hail. Wá rí àwọn ní ìgbà tó jáde, ó rí pé máa ń pull it out because I want you to commit suicide. You kill yourself. I love to stress you. Tó bá ti jáde báyìí, máa kàn ju lámpà sórí wọ́ọ̀lù wọn bá jáde. Aṣá bí kiri, ẹ̀sà bíngò, ẹ̀sà wèrè, òru àmàlà, ó fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jámàlà. Tíyẹn náà tó wà nínú èbù. Mo wà lé mi ní Turkey ní 4 days ago. Láfún mo bù sómi, omi pọ̀ ju láfún lọ, láfún dẹ̀ ti tán, ó di kókó. Ibi mo fi hàn. Mo wá lọ ru àmàlà gidi. Ó ní ayé rẹ̀ ti ta nígbà tó fi rí ilé ọkọ gbé ọmọ ò mọ láfún rù. I love it. Ìwọ tí Ìyábọ̀ a máa tease ẹ torí tí ẹ gan mo ṣe láìṣà láìṣà àti ó bá mi gbénu ilé mi ní Turkey ni. Mo rí pé mo tan láìṣà àti ní pé ẹ gbà mí o, ìmọ̀ láfún rò. Ó ti sọ di national anthem. Mo tún jẹ́ àmàlà ní Turkey mi báyìí. Ẹ lọ wo fídíò yẹn, ó wà lórí yẹn. Mo ń pa ó ní èmi rí ọwọ́ 15, ṣé ìka 15 ni mo ní, ó ní mo rò mo mú ìka 15 mo rí bọnu lẹ́ẹ̀kan. You just a clown. Let me tell you, the social worker, what kills faster? Emotional bullying. Know why? You are doing physical attack. Emotional bullying kills. Yóò bẹ̀rẹ̀ sọ pé ibi ò ti wà níbi tí Ìyábọ̀ ti ó máa ń rìn kiri gan-an. Mi ì rí fídíò yẹn tí Ìyábọ̀ ti wọ́n ló play ẹ̀, Ó ní ṣé ẹ ti rí i wípé nígbà tí Fúnkẹ́ wà ní ilé ọkọ, kò rí credit card ẹ̀ gbà láti fi ṣe shopping. Ó ní ó mọ̀ọ́mọ̀ lọ́kọ̀ ẹ̀ kó lè dán credit card ni. Tí wàhálà yìí má ẹ̀ bá jẹ́ tó bá ń gbọ́ téèyàn bá lọ ṣẹlẹ̀, wọ́n ní ẹ ṣé o, ẹ máa jìnnà sí wa. Ó gbọ́dọ̀ jìnnà. If you don't come out, I will pull you out. Máa gbé sórí Google blog ni. You are just a clown. Come and display your stupidity. Thanks, everybody. Kí ni nǹkan mi tẹ̀fẹ́ kí n sọ? I think we use how many hours now? Maybe 3 hours. I'm shocking now. Lake Lazy, you must entertain us every day. Ó rí party Mercy ni. Ó ráwọn ministers mi. Nǹkan tó ṣe bá dé. Grace ni. Grace 404. Ó ti máa ń bà mí jẹ́ tipẹ́tipẹ́. Mo mọ̀ pé ń lówó. Yìí kàn máa ń fi lion threatening mi ní bí tí máa ń ṣe nù. Grace ní sẹ́. Mo fẹ́ wò ṣé ṣe Grace orí YouTube ló tún wá bẹ́ẹ̀. No. Yẹn náà ti bà mí jẹ́ pẹ̀lú owó burúkú burúkú lórí YouTube. Pàṣẹ ọ̀rọ̀, I understand Mama also Lizzy, but what I don't understand is people in comment section on both Lizzy and Mama stream, I love comment. Àní wọ́n máa sọ pé ká dárúkọ, ká má dárúkọ Lizzy mọ́. You see the kind of stupidity among our followers. Lizzy can control you, you cannot control Lizzy. Tó máa ń ṣe pé fẹ́yìn wọn. A ní ẹgbẹ́ bá mi comment, ẹni tó bá ń comment ò ní gbọ́mọ sí. Ẹ gbogbo àwọn tí ò comment lọ́dọ̀ ẹ̀ máa gbọ́mọ sí náà. Ó yàtọ̀ sí VDM, you a scammer. Gbogbo group yìí àti tó gbowó ṣádáàrí lọ, Bukola tó pa. Nípa ọ̀rọ̀ ilẹ̀, so that's the problem with the ilẹ̀. Maybe when this ṣé gọ́ọ̀mẹ̀ntì yín tí ò lè mú terrorist ló fẹ́ mú àwọn ajagun gbalẹ̀. Ẹ wọ́n ṣe rope ẹni tó máa ń bá wọn fèsì. Bó bá mo sọ pé tó bá nílẹ̀ tí ọmọ onílẹ̀ bá yọ, tó bá tiẹ̀ yọ ẹlẹ́nu kan pé ìbílẹ̀. That is why wọ́n ṣe ń sponsor àwọn fake news about her, about him, sorry. We don't care. Anyway, we have a mortgage now and the estate. You do that stupid thing won't allow me to. I will just lower the volume. Just lower the volume. And so a ti kọ́ new estate lọ rẹpẹtẹ o. Rẹpẹtẹ àmọ́ àti kọ́ new estate lọ rẹpẹtẹ o. Ní Lẹ́kì yẹn kò sí ọmọ onílẹ̀ mọ́. Torí ìbílẹ̀ gan sọ pé òun ti fẹ́ ó ní because àwọn ọmọ onílẹ̀ yẹn ń jẹ́ kílẹ̀ wọn. Ó nígbà tẹ́ bá ra lẹ̀ bíi 10 million nísìn. Táwọn kan dé tán nípa àwọn ọmọ ìgbà tán ta. Ẹ̀ tún rà ní. Nítòótọ́ and in connection with the police. In connection with the police. And if you arrest ọmọ onílẹ̀, just like bí Buhari ṣe sọ, ẹ Tinubu ṣe sọ, tó bá arrest ọmọ onílẹ̀, ìwọ náà máa detain ní Nàìjíríà. Ṣé àwọn yẹn nìkan lè ṣe, àwọn terrorist yẹn nìkan lè ṣe ń sọ? Àní ọmọ bàbá ta, ọba talẹ̀ fún ìyàn. Ọmọ bàbá tún lọ báyìí tó ra lè má tó fẹ́ bẹ̀rẹ̀ ilé, ó ló máa tún rà. But daddy yín ló tà fún mi. Ó ní kò kàn, ó ní kí bàbá òun gbé lọ sílé ẹjọ́. Kí wá ló dé? Ibi tí Olúwa nílẹ̀ àtẹ̀kùn rẹ̀. Ẹni ṣòro, ẹni problem. So our new project is if you want to, there's certain of deposit you have to make, and then if you can apply for mortgage. I mean, the Ibile traditional mortgage system by Harmony Gardens is home ownership made easy with 100 built 1,000 homes. Ló lọ ṣe ní Facebook, bàbá aláwọ̀dẹ ní ìsìn yẹri tó fún mi wọ́n nílẹ̀ kan. For Nigerians in diaspora within seven different estates by Harmony Gardens.
Welcome to a new dawn of home ownership in Nigeria. The Ibile traditional mortgage system. So it's a mortgage. So ó dà pé tẹ́ bá wo fídíò yẹn, secure, okay, mo ti rí. Secure your property with 10% down payment. Get allocation at 30% payment. That is 30% of the said property. Moving with 50% payment. Spread the remaining 50% for over 5 years. You know how much the ẹnu listen láti gbọ́ pé tó máa mortgage ilé ní Nàìjíríà, wípé ọdún kan ló gbọ́dọ̀ san tán. 5 years you spread the payment. So kò sí wíyá pé ọmọ nílẹ̀. Just moving. Wọ́n nílẹ̀ náà kí pé wọ́n nílẹ̀. If you want to buy ilẹ̀, you can contact Ìbílẹ̀. I assure you it's authentic. 2 years now I've been advertising for him. I'm his ambassador. And Ọlábànjí farmer, adìyẹ wa kọ̀bìlì kọ̀bìlì ní ẹ mọ̀ pé Ọlábànjí, ah, àwọn tí iná ní àníyàn tó gánú ayé bí ìbílẹ̀ yìí mọ̀ pé advertise fáwọn olùṣe a sì ń ta gìtá o. Olú ọmọ gold Dubai, ẹ dákun, ẹni kí Lizzy mú pàǹdà tó lò ń gbà yìí, máa screenshot kìíní kẹwò bó ṣe rí. This is gold. Ló ṣe dùn wípé money must gbé pàǹdà yẹn jáde. This is real gold. So on TikTok, Oluomo Gold Dubai on kìíní kan, so you can call them to check the rate and they take instrumental payment as well. And then don't forget to contact MBW here. And they are doing Christmas promo at the moment. They sell horses. It's handmade woman here, wigs, braids, and everything. MBW here on Instagram, Melissa Beauty here. And don't forget, you see, Olúọmọ, tẹ́ ẹ bá rajà lọ́wọ́ Olúọmọ, ẹ fẹ́ dùn. Very gentle, respectful, tolerant. People love to deal with men anyway. So ẹ bá mi contact Ọmọlára Omilani Àtúnṣe náà lórí Instagram, lórí Facebook, lórí TikTok. Òun náà ń ṣe Christmas promo on Turkish wear. And this girl, this lady now sell 925. She lives in Canada. If you go on her, what's her business page? Is ẹ bá rán mi létí ọmọ tó ń ta, kì í ṣe ọmọ náà, 925, ọmọ ìyá 50 mọ̀ pé àní tí ẹ fẹ́ máa ra mi lágbàmọ́. 925 ló ń tà ó at a competitive rate, very nice. Ah. Sẹ́yìn náà mẹ́rin tí mò ń sọ ní kẹ́ tó lanú lẹ̀ bí ajá mi ló pa á. The reader, kí n tó rántí orúkọ reader, the Reader Restaurant and Lounge is a five-star lounge in Ikeja. In Ikeja. So highly secure. You tó ń jí yín pé yẹn gan, it is a very good environment and secure environment in Ikeja, Adeniyi Jones and everything. Just contact Reader Restaurant and Lounge 24 Solid Kemi. Solid Kemi sell costumes. She said 925 at affordable price. If you go on a page on Facebook, it's Solid Kemi. You try to patronize her. And wọ́n ṣe nǹkan. Ẹ wàá máa rán mi létí yìí ìjọba wà ń bẹ̀ onídìí odó ọlọ́yàn ràpàtà ọmọlára àtúnṣe ọlọ́yàn mẹ́rin, ìkan wà láàrin, ìkan bẹ lábíyá bí ó ṣe rọpò ni ọlọ́mú gẹdú. Rán mi létí àwọn tó kù. The Connecting Skill is a computer course program where you can get a reference after the completion of the course in 6 months. It's certified and you get reference. They are based in UK and in Nigeria, and they are training to know more about data protection and anything database, how to create a website. You can turn it to a business where you'll be creating a website. Like me, before I come to social media, I do website for people. Until when now I'm so busy, I don't do e-commerce website again. So you can go out to learn it. It's a work when you finish your education with Connecting Skill, you can go to Fiverr to apply for job. Loads of Nigerians are verified there. Majority of my job, I get it on Fiverr, Fiverr, Fiverr. So connect with Connecting Skill.
So you get trained. Then maybe the course is 3 months or I don't know. Call them and then you get certified and reference, because they will ask for reference. They will verify you before they employ you in Fiverr. That is why you get every job. Mo fẹ́ bá wọn ṣe ilé ìlú, mo fẹ́ bá wọn ṣe electrician, gbogbo wọn ló kún bẹ́ẹ̀. Fiverr, àwọn òyìnbó ló ní, àwọn òyìnbó pọ̀ ń bẹ̀ kan. They don't have a direct contact with you, but you message, they choose you to build their website for them and everything. Then igi arán mi létí ọlọ́yàn mẹ́rin mọ̀lára omi lání. My say I'm doing Black Friday sales. It's only for 3 days. It will end on Tuesday, on including these are spiritual products, spiritual bracelet, Ìlẹ̀kẹ̀ Ọlá. We've been selling this for years. We sold over 500,000 pieces. It works for protection. It's blessed. It's a real crystal. They are now 50%. I just want to do it for 3 days because I didn't benefit anything from 50% at all. So after 3 days on Tuesday that we end, we go back to 30% retirement. And that is continuous. So for me to clear all the box of herbs I have. And if you want to buy pure herbs, original herbs, you can contact me as well. Go on website. I have so many herbs that I put on kilogram. You want kilogram, you want grams and everything, 250 grams. Or you're a starter. You want to start mixing yourself. You can contact me. Actually, by the time I do my retirement, that my book I'm publishing, I will only be selling. I won't be mixing because that mixing is shocking me. Especially we don't have a work and in abroad, it shocks. So my Black Friday sales is for 3 days. It's going to end on Tuesday. On Tuesday at 4 p.m. And the code is Black Friday. And on the website www.esabodspirituals. If you have anybody tó ní ogun tí ó ṣe, èyí tẹ́ wàá lóyún or any immigration problem. Ẹ̀rí testimony mọ́mọ́ dá àwọn ọ̀tá ló ṣé àwọn ọ̀tá tó mẹ́sì iṣẹ́ mi ayé ohun sún wọn àníwèé ní ẹ̀tọ́ wọn kọ́ àbẹ́ẹ̀rí títóbi Ọlọ́run, àbẹ́ẹ̀rí títóbi Ọlọ́run. Ẹ jọ kí wọ́n ń tà, they say nothing. Gbogbo ẹ tí Lizzy náà sọ pé bí ó ṣe kọ́kọ́ sọ máa yẹ ewé mi ló kọ́kọ́ ti bẹ̀rẹ̀ náà tó ń bẹ ewé jẹ ẹ ń polówó mi nì. That doesn't bother me because my fans are not your fans. That's what you should know. My fans are not your fans. My buyers are not your buyer. Because everybody knew you're a scammer. You don't have any land. So Black Friday, yeah, the sale will end on Tuesday. And don't forget about Olabanji Royal Hotel. If you want to make a booking, go to www.olabanjiroyalhotel.com. Is in Elebu via Oluyole towards the Odono Ring Road. And it's very secure with security and everything. Go and buy our hen. Ẹ lọ ra adìyẹ wa ní jẹ́ bẹ́ẹ̀. Go and buy our hen o. Àtàfọ̀lẹ́ mọ̀ pé Ọlábànjí òun wá wọ́ mọ́yàn. Òun wá wọ́ mọ́ nǹkan kan. So bó ṣe rí ni tátún ní ok jẹ́ máa lọ jàlé mo yẹ so ṣe. I love everybody. Thanks for the donors on YouTube and TikTok. You shall never lack any good thing in your life. You will continue to move from glory to glory. Like me, I don't have a helper, but I never lack. I can afford anything I want to do for myself. That will turn your sorrow to glory. Whatever you are thinking about, don't doubt it. Come for immigration. Immigration is law overlook me. Or you don't even want people, you're afraid of walking around. We can do a talisman for you. I will do a seal for you. You just put it in your pocket. No evil shall befall you. I don't work with the witchcraft. I'm a witch, but I'm a white witch. I don't work with red and black. No. It's the name of angels and the book of Moses that I've been given the secret key that I will use for you. And if you have any child that is smoking or is taking drugs, don't hesitate. Go to my website and say, "Stop drug, stop bad friends." It's there. Ogun tí ó ṣe, just order. It's now on 50%. That means that this Ìlẹ̀kẹ̀ Ọlá, I think it's €30, not €15. You can never buy the real crystal for €30. But it's only for 2 days.
Don't hesitate. And the condo, ah, àwọn èèyàn ra condo yẹn lórí TikTok gan o. Ah, wọ́n ra condo yẹn o. Condo 10 péré ni mo release for sales yẹn. No, nine. Torí kò pé gbogbo ẹ̀ ò pè mí rárá. Ilẹ̀ kí ọ̀la gbọ́n yẹ kí n gbé kú lára 2 days. First come, first serve ni. The ẹ má ra ju one condo per person. Don't be selfish. Okó ẹ̀ ò lé ní, okó ẹ̀ weak ni, o ò lóko ndí ni, o ṣe kíní kan. This is natural and made from Turkey. Try it. Oh my God, that is Esabod Viagra. You will never regret. Kò ní side effect, all natural, made by me in my shop in Turkey. So you can contact me as well. I mean, or you get to contact me for business only. If you come on my social media to beg, I will curse you before 2026. My phone number is +3. I can see some people testing the number. I just saw you today that I've not changed my secretary number because she now got a full-time job. That is a number on TikTok. I know majority of you are sending messages there, and you might be thinking I'm not responding. It's not my number. I'm going to change to my number. My number is +353 899 545 833. It's not for the jobless. My number is not for the beggar. Ìpè pọ̀ lè yẹ yẹ. Ọdún dẹ̀ sì lọ sópin. If you don't have any business or you want to purchase a property in Turkey, let me know as well. I can book the viewing date that you meet me at Turkey. And if you don't have paper to travel, you give us the power of attorney. Thank you, everybody. Everybody. God bless you all. Cheers. Mo máa ń gbàgbé tó ti máa ń pa kínní. Mo sì ti get ẹ̀.